إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن خير الكلام كلام الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها الإخوة والأخوات في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, ọba àlejò ọlá, ọba tí ó ga jùlọ, tí ó tóbi jùlọ, ọba tó ṣe wípé ìkápá sámà jílẹ̀ ọwọ́ rẹ̀ ló wà. Òun ọba tó ṣe wípé wọ́n ìmọ̀dáfẹ́ olùkọ́dá, òun ló darí àlámọ̀rí gbogbo ẹ̀dá tó dá pátápátá, èèyàn ní àlùjọ ní màláìkà ni. Ìkápá Ọlọ́run ọba òun náà ni gbogbo àwọn kan wà. Ìjẹ́ Ọlọ́run, ìjẹ́ Ọlọ́run kó máa bá àmúwà Muhammad sallallahu alaihi wa sallam. Ẹni tọ́lọ́run ti ṣe sábà bí ìmọ̀nà fún gbogbo ọmọ ẹ̀dẹ́yàn láti wá mọ́ lọ darí wọn lọ síbi tí oríire wọn wà láyé àti ní àlùkìyámà. Ìjẹ́ Ọlọ́run, ìjẹ́ Ọlọ́run kó máa bá ànábì. Òun náà ni ìgbẹ̀yìn gbogbo àwọn òṣìṣẹ́, òun náà sì ni aṣíwájú wọn. Ìjẹ́ Ọlọ́run tó máa bá àwọn aráalé ànábì, kó bá àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí pátápátá lóṣù mẹ́rin ayé. Pàtàkì jùlọ gbogbo àwa tí a ń gbìyànjú láti fi ọ̀rọ̀ Ọlọ́run ọba àdéjọlá láti máa fi tọ́ àwọn èèyàn, láti máa fi òdodo ọ̀rọ̀ Ọlọ́run láti máa fi rinlẹ̀ ní gbogbo àyíkáyè tí a bá bára wa. Ìjọba ìjọba ń fún ọba ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà ti gbogbo wa nínú àdúgbò yìí pátápátá, gbogbo wa tí a jẹ́ onílé ni, ayálégbé ni, àti gbogbo àwa tí a mú nínú làbúkejì, gbogbo àwa nínú àdúgbò yìí àti ọdún ní Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àánú Ọlọ́run bá àdéjọ ọlá tó ṣe wípé kò yẹ gbogbo ní tó ń bẹ lórí àwọn ẹ̀dá tó dá. Òun náà ni tó ṣe wípé ó ń bá wa jí láàárọ̀, ó ń bá wa jí lọ́sàn-án, bẹ́ẹ̀ ló ń bá wa jí lálẹ́. Kò sí ẹ̀dá kan tọ́lọ́run bá àdéjọ ọlá tó dá nínú àwọn ẹ̀dá tó ń bẹ láyé lẹ́nu àti tó ṣe pé Ọlọ́run bá àdéjọ ọlá ní wọ́n ní òwe lórí. Yẹn tí Ọlọ́run bá àdéjọ ọlá ní àwíjàre ẹjọ́ lé lórí, torí pé kò sí ẹ̀dá kan tọ́lọ́run bá òṣòro fún. Oore tọ́lọ́run bá àdéjọ ọlá ṣe fún ẹ̀dá lè yàtọ̀ síra wọn. Àmọ́ pé ẹ̀dá kan bẹ lórí wọn gbà tó ṣe ń tẹ̀lé orí Ọlọ́run bá àdéjọ ọlá kò yẹ gbogbo lórí ẹ̀. Pàtàkì jùlọ gbogbo àwọn tọ́lọ́run bá àdéjọ ọlá tó parí oore lé lórí, òun náà làwọn tó ṣe ní mùsùlùmí. Gbogbo ẹni tọ́lọ́run bá àdéjọ ọlá bá ṣe ní mùsùlùmí, ó ti parí oore ilé ayé àti tàbí àmọ́ tó ṣe wípé owó ò lè ra.
Gbogbo dúkìá tí yẹn ní láyé kò lè ra ìmọ̀nà Ọlọ́run. Irú àwọn èèyàn báyìí, àwọn ọmọ tí wọ́n ráyé wá. Àwọn tọ́lọ̀ ọba àdìjọlá ṣe ní mùsùlùmí pé tọ́lọ̀ ọba àdìjọlá pa wọ́n láyé sí pé wala tamutunna illa wa antum muslimun. Ọlọ́run ní ẹni lọ́kọ̀ gbọ́dọ̀ jáde láyé lẹ́nu tí wàá bá Ọlọ́run láti yá máa illa wa antum muslimun. Àti wípé ẹwà bá Ọlọ́run bá ní ipò mùsùlùmí. Òkúta tọ́lọ̀ ọba àdìjọlá bá ti Ìsìláàmù ṣàánú, torí pé àánú ni ẹ̀sìn Islam fún ẹni tọ́lọ̀ ọba àdìjọlá tó bá ṣe fún. Gbogbo ẹni tọ́lọ̀ ọba àdìjọlá tó bá ṣe Islam tó bá ṣàánú ẹ̀, ó kù sí wa lọ́wọ́ láti mú àánú Ọlọ́run ìdẹ̀kùnlera rẹ̀ yìí láti má fi ayọ̀kọ̀rá ká má fi bàá jẹ́. Abágbogbo wa dúpẹ́ lọ́kùnrin àti lóbìnrin, pàtàkì lọ nínú àwọn ìjòkó báyìí, àyè báyìí tí a bára wa. Òní pé tàbá wo lásìkò tá ń bẹnu ẹ̀, ìbàjẹ́ ti fẹ́ borí dáadáa. Débi wípé àwọn tó ń yan jù, òun làwọn tó ń ṣèbàjẹ́. Kódà kẹbá rí olórí oníbàjẹ́, yálà nínú àdúgbò tá ń bẹnu ẹ̀, àdúgbò rí ni, àwọn làwọn èèyàn tó mọ ilé, àwọn àgbàlagbà àdúgbò gan, wọ́n máa yé ìrẹ̀ yìí. Àmọ́ ẹlẹ́nìkan tó ń ṣe dáadáa, pàtàkì jùlọ ó fi ìṣẹ̀mí ẹ̀, ó fi ilẹ̀ fún Ọlọ́run láti máa fi ṣiṣẹ́ Ọlọ́run, láti gbé súra ànábì Muhammad sallallahu alaihi wa sallam, láti gbé súra yíyọ pẹ̀lú ìmọ̀ ṣe súnà ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ̀rí pé wọ́n àwọn ìbára wọn wà nídìílé lẹ́yìn tó ń tọ́ka sí pé dáadáa ti fẹ́ borí àwùjá. Àmọ́ gbogbo àwọn tí wọ́n sọ ìlànà yìí, wọ́n rí nǹkan dìmú, torí wípé ìlànà táwọn bẹ lórí ẹ̀, àánú Ọlọ́run bá àdékì ọlá ni. Orúkọ ògbà nǹkan níwájú Ọlọ́run tí kò ṣe àánú Ọlọ́run. Inna akramakum inda Allahi atqakum. Ìpáyà Ọlọ́run ọba àdékì ọlá tó ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan yín, òun náà ní tọ́lọ́run ọba àdékì ọlá bùkátà sí. Ẹ̀mọ̀ nílé tí mo ti wá ní Ìlọrin mo ti wá, bàbá mi àfáàdà àti kí wọ́n gbọ́ àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí ò jẹ́ àkọ́kọ́ wájú Ọlọ́run. Ipò tó bá tó rẹ sí pẹ̀lú ìgbàmọ̀ fún Ọlọ́run, òun ni àánú tó fún agbára nínú eléyìí wọ́n náírà àbí àánú Ọlọ́run. Ẹ̀gbọ́n tọ́lọ́run ọba ní kílá tó ń tó kúrú. Ọlọ́run ọba ní kíọlá ó ń ta wá nínú ogún kan. Ọlọ́run ọba ní kíọlá ń ta wá. Ọlọ́run ní man yuridullaha. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run ọba àdìkọlá tó bá gbà lérò àyà ìyàwó láti fi irú ẹni bẹ́ẹ̀ mọ̀nà. Yashra sadrahu lil Islam. Ọlọ́run ní á fi igbáyà rẹ̀ fún òdodo. Á jẹ́ kí igbáyà rẹ̀ fẹ̀ tó gbòòrò láti lè gba ẹ̀sìn láyè. Wa man yuridu an yudilla. Àmọ́ gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run ọba àdìkọlá bá ṣe sáà bínú. Yaj'al sadrahu dayyiqan harajan. Irú àwọn èèyàn báyìí, igbáyà wọn pàdé fódodo. Kò sí bẹ́ẹ̀ tí lè gbọ́ òdodo yóò ní ráyè wọnú igbáyà wọn. Ka annama yas'adu fis samaa. Sábà wá rí òdodo, òdodo yóò ní wọn lára bí ẹni pé ẹni kọ́ ọmọ ogun sọ́nà lọ ni. Àdánwò tọ́lọ́wọ́ bá ní kíọ́lá tó ṣe fún wọn látara kí ni? Látara àìsí wọn sójú ọ̀nà ni. Tó gbogbo ẹni tó bá bára ẹ̀ ní ojú ọ̀nà, subhanallah, àbí kí wọ́n àwọn ẹ̀bá ìka máa dúpẹ́ fọ́lọ́wọ́ bá ní kíọ́lá. Eléyìí tó ń ṣe Ọlọ́run tó gbá àwọn lágbáwọ́ oko, tó gbá wọn nípàkọ́ pé yamununa alaykum an aslamu. Ẹ̀yin fẹ́ máa fi yàrá wípé ẹbí gba Islam. Kul la yamunu alayya islamakum. Ìrẹ́ ànábì sọ fún wípé ẹ lè máa fi yàrá lébi lórí torí Islam tẹ́jẹ́ o. Balillahu yamunnu alaykum an hadakum lil iman. Ọlọ́run bá àlékẹ́lá ló ní ìyàrá lé yín lórí torí pé ṣe kí ni ó fi ojú ọ̀nà yìí ó fi mọ̀ yín. Ojú ọ̀nà tó fi mọ̀ yín, Ọlọ́run bá àlékẹ́lá ní ìyàrá lé yín lórí. Gbogbo ẹni tá a bá darí sí ojú ọ̀nà, irú èèyàn báyìí àti kí wọ́n rọrùn fún. Irú èèyàn báyìí, Ramadan tó ń bọ̀ fún ọba àlékẹ́lá jẹ́ kó bá wa láyé, kò ní máa dẹ́rù bá bó ṣe ń bọ̀. Débi pé yóò àwọn sáré àpapàdúdé bẹ̀rẹ̀ máa rí oríṣiríṣi àwọn àwíjàre.
Àwọn tó ti máa kò yí ọ̀dọ̀ dókítà, wọ́n ti mọ ọ̀dọ̀ dókítà báyìí. Bí àwẹ̀ ti ń bọ̀ lójú ẹlòmíì, tẹ bá dárúkọ àwẹ̀ báyìí, àyà rẹ̀ ó làjàrà ní bírì. Bí ìgbà tẹ́lẹ̀ tó gbogbo ilé ayé lé lórí mọ́lẹ̀, torí kí ni? Ọkàn ẹ̀ ò sí payá fún àtijọ́ tó fún ọba tó dá wa. Ẹ̀yin tó bá rí báyìí, ẹ mọ́ fèèyàn lórí àwọn tó kù, ẹ mọ́ dúpẹ́ fọ́lọ̀ lórí sí torí pé Ọlọ́run ní walakinna Allaha habbaba ilaykumul iman. Àwọn Ọlọ́run ọba àlejòọlá la jẹ́ kí ìgbàgbọ́ di nǹkan tẹ́ nífẹ̀ẹ́. Habbaba ilaykumul iman. A jẹ́ kí ìgbàgbọ́ jẹ́ nǹkan tó jẹ́ nǹkan tẹ́ nífẹ̀ẹ́. Wa zayyanahu fi qulubikum. Àwa ṣe lọ́sọ̀ọ́ nínú báyà yín. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ wádìí tí wọ́n ti ń ṣe wáàsí káàkiri. Ẹ̀sìn yín ẹ̀ ní ti báyàn ṣeré. Ẹ̀ ní fi ẹ̀sìn gba tẹ́ńkọ̀wọ̀, ẹ̀ ní fi gba wọn, ẹ̀ ní fi gba gold, bẹ́ẹ̀ lẹ̀ ní fi gba sílvà lọ́wọ́ èèyàn kankan. Ẹ máa ti kí ni? Ẹ máa dáàbò bo ẹ̀sìn yín, ẹ máa ràgàbò, ẹ̀ ní fi tajà, ẹ̀ ní fi rajà. Kí ló fà á? Walakinna Allaha habbaba ilaykumul iman. Torí pé Ọlọ́run bá ti jẹ́ kẹ́ ẹ nífẹ̀ẹ́ ìgbàgbọ́. Wa zayyanahu fi qulubikum. Ó wá fi ṣe ìgbàgbọ́ yẹn, ó fi ṣe lọ́sọ̀ọ́ nínú ọkàn yín, kò dájú bẹ́ẹ̀. Wa karraha ilaykumul kufra wal fusuq wal isyan. Ọlọ́run wá ti kẹ́ kórìíra adákòó ní kébèrè. Gbogbo tó jẹ́ kúkúrú bá pátá tó pé al-iman ó ti wà nínú báyà yín. Al-iman a ti ṣe tẹ̀síyìnú ẹ̀ sínú ọkàn yín, a ti dìzáìnì ẹ̀ sínú ọkàn yín. Àwọn jíjẹ kórìíra tó ń pè ní kèfèrí, wal fusuq, kòkí, wal isyan àti gbogbo àwọn ẹ̀ṣẹ̀ pátá, àjíjẹ kórìíra wọn. Ilé yìí gbogbo ẹni bá bá rẹ̀ nínú àwọn situation báyìí, irú àwọn àyè báyìí, wàhálà ìṣòro tó yẹ wá ju pé káwọn ṣe kí ni àmọ̀ dúpẹ́ fọlọ́. Pé a gbọ́dọ̀ ti ní wà sílé yìí, Àbú ẹni ká lọ wà sí o, sísà ìdí ká lọ sí ká lọ bọ́ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí ara wípé Ọlọ́run àlejò ọlá ó ti ṣàánú ẹrú lórí àìlèyìí. Ìbá àdàlá ẹ̀yìn orúkọ Ọlọ́run, èyí tí wọ́n ní ká bára wa wò láàrọ̀, òní tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ramadan Shahrul Islam. Ramadan Shahrul Islam. Ẹni pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó kéré tó fẹnu ni. Ó kéré lójú àmọ́ ó kẹnu. Torí kí ni? Torí nǹkan kan tó mú dání. Awalan, Ramadan, Shahrul Ramadan, oṣù àwẹ̀ gbígbà. Oṣù tọ́lá ọba àlejòlá tó ṣe àwẹ̀ gbígbà lọ́ranyàn lé gbogbo ẹrú tó rí pátá. Wọ́n ní káwá bára wa sọ̀rọ̀ nípa oṣù yìí. Ní tó ṣe pé ìtumọ̀ ẹni pé àfẹ́mọ́ gbára de bíbọ̀ ìgbàlejò oṣù Ramadan. Àwa tó kí ní ìjọba lábẹ́ ṣáà Islam, oṣù ìṣàtúnṣe. Èmi sì kankan fún wà tajdid wà taghyir. Bimana شهر رمضان شهر الإصلاح والتجديد والتغيير. Oṣù Ramadan, oṣù ìṣàtúnṣe ara ẹni, oṣù káàbà yá èdè tó kọ́mọ̀ lẹ́nu àwọn àkàlò, oṣù ìràpadà. Al-Islah, ìṣàtúnṣe, tó túmọ̀ sí wípé gbogbo wa ẹnu wa náà fẹ́ kò wípé ọmọ ẹ̀dẹ́ èèyàn ọ̀rọ̀ wọ́n dàbí gèlè tẹ́lẹ̀ ayé ni, tó bá lọ síwájú díẹ̀ yóò sì padà sẹ́yìn. Ó túmọ̀ sí pé a máa rí ṣe láwọn ìgbà kan, a máa kù díẹ̀ láwọn ìgbà kan. A máa rí ṣe láwọn ìgbà kan, a máa kù díẹ̀ láwọn ìgbà kan. Àwọn ìgbà kan wọ́n fi ń kù díẹ̀ yẹn, yẹn ni pé àwọn ìgbà tá a fi ń ṣe àwọn àṣìṣe ọlọ́kan òjọ̀kan látara àtẹ ẹnu wa ní, látara ọ̀rọ̀ ẹnu wa ní, látara àṣẹ wa ní, látara ọ̀nà wá àtijọ́ àtímú ní. Ọ̀pọ̀lọpọ̀ wa á ti dí pẹ̀tà nínú ṣe ìtẹ̀mí. Àǹfààní ń bẹ fún wa. Àǹfààní wo ni? Òun náà ni àǹfààní oṣù Ramadan. Òun ni tí wọ́n sọ fún wa wípé Ramadan ṣáàrù Islam, oṣù ìṣàtúnṣe ara ẹni, wà tajdid, Ìsọra ẹni dọ̀tún wàtẹ̀bíyì ìyípadà kúrò níbi aburú bọ́sí dáadáa. Ẹ̀gbọ́n tó tí a ní ṣọ́ àìsàn àlẹ́ ìṣẹ̀lẹ̀ àti ọ̀sẹ̀lẹ̀ àti sọ fún àwọn èèyàn. Ìgbà tó pè wọ́n sí tọ́lọ́run, àwọn kan ń challenge ẹ̀ nínú wa. Rà ẹ̀ oníkámọ́ tó sínú òkú, báwo la ti fẹ́ gbé mú ìtẹ̀mí? Òkun wọn tó ní ká má dínkù ní sáwà àti ló bá ipò bá wọn wí ni. Òjíṣẹ́ Ọlọ́run gbólóhùn tó fún wọn ní pé ó ní má uridu an ukhalifakum ila ma anhaakum anhu. Wa ma uridu an ukhalifakum ila ma anhaakum anhu. Èmi ò fẹ́ kúrò níbi tí mo ti pa yín láṣẹ dáadáa kí mo wá lọ máa ṣe àìdá. Là ìtí mo ń pa yín láṣẹ wípé kí ẹ má ṣe mọ́, èmi náà ṣe. Nítorí kí ni? In uridu illa islah mastata'tu. Ibi mo gbà lérò náà wípé mo fẹ́ ṣàtúnṣe yín gẹ́gẹ́ bí n bá ṣe ní kápá ma. Wa ma tawfiqi illa billah. Mi ò lẹ́nu tó lè fi ní ṣe kòńgẹ́ lórí yín o, àyàfọ́ náà bá níjọlá. Alayhi tawakkaltu wa ilayhi unib. Òun ni mo gbára lé, òun náà ni mo fẹ̀yìn tì. Òjíṣẹ́ Ọlọ́run yìí tó sọ fáwọn yẹn ni wípé òun fẹ́ ṣàtúnṣe wọn. In uridu illa islah mastata'tu. Gbogbo etí mo ń sọ fún yín pé ẹ má ṣe báyìí, ẹja ṣe lé, ẹ má jà tó fún ọ̀kùnmá, ẹ má jà dín àkíní kílò, ẹ má jà dín kùmá. Kìí ṣe pé mo sọ fún yín kémi wá máa ṣe láà. Ọ̀rọ̀ mi ò ń ṣe ọ̀rọ̀ àfà. Ó di wípé ọ̀rọ̀ ẹnu mi ní ẹ máa wò, ẹ máa wò ṣe bí ọ. Àwọn ilé ìlú máa ń sọ̀rọ̀ náà lọ́pàá wípé atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitab afala ta'qilun. Ọlọ́ni atamuruna an-nasa bil-birri, ẹ̀yin lẹ́ ń pa àwọn èèyàn láṣẹ kí wọ́n ṣe dáadáa. Wa tansawna anfusakum, ẹ̀yin tẹ́ ń pa àwọn èèyàn láṣẹ kí wọ́n ṣe dáadáa yìí, ẹ ti gbàgbé ẹ̀mí ara ti yín. Ìwọ tó jẹ́ brọ́dà, ìwọ tó jẹ́ àbúrò, ìwọ tó jẹ́ sísà. Ìwọ ló ń sọ fáwọn èèyàn fún ọmọ wà burú, ìwọ ló ń bá níjà burú kàlá ilé burú. Ìwọ ló ní káwọn èèyàn má parọ́ mọ́, ìwọ ló ń parọ́. Ìwọ ló ní káwọn èèyàn má ṣèbàjẹ́, òun ń ṣèbàjẹ́. Ìwọ ló ní káwọn èèyàn má ṣe zìnà, ó máa jẹ́ kó wọn náà máa bá nídìí zìnà. Àfáà tó ń pa burú fáwọn èèyàn, ẹni tó gbọ́dọ̀ kọ́kọ́ jìnnà sáà burú yẹn, òun gbọ́dọ̀ jẹ́ kan nínú ẹ̀. Ní ìkọ́ṣe pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run, eléyìí ni Ànábì Ṣuaib alayhi salatu wa salam tó sọ fáwọn èèyàn. Gbogbo tí mo kọ̀ fún yín, èmi náà kọ̀ fúnra mi. Kò sí tí mo fẹ́ ṣe pé al-islah, mo fẹ́ ṣe àtúnṣe. Wọ́n máa sọ fún ọlọ́yà yẹn, ẹ̀yin lẹ́ ń fáwọn èèyàn láṣẹ dáadáa. Ẹ̀yin lẹ́ gbàgbé ẹ̀mí ara bí wa antum tatluna al-kitab, tẹ́lẹ̀ ń ṣàtìlọ́ Ọlọ́run, afala ta'qilun, ṣẹ́ ní làákàyè? Ìkọ́ ní ká wò, òun náà ni nínú àwọn iṣẹ́ tí oṣù Ramadan tó ń bà lọ́nà táà ń dojúkọ tó náà ń dojúkọ wá. Àtẹnudọ́ àlejòlá ẹnu díẹ̀ tó kù náà kù kó wọ́n ṣe léèwọ̀ ló wa lórí. Ó jẹ́ kí ó bá wa láyé, kó bá wa láàyè wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, wala hawla wala quwwata illa billah. Afẹ́wò ní ẹni tó ń gbáradì fún oṣù Ramadan gẹ́gẹ́ bí Mùsùlùmí tí wọ́n mọ ojúṣe wọn sí ọba tó dá wọn. Tó bá rí báyìí, kò sí ní tí àǹfààní eléyìí ó máa jẹ́ fún wa. Ẹlòmíì, àwọn tó ti gbà láyé ó ti lé 30, ó ti lọ́gbọ̀n tó ti gbà wọ̀. Ẹlòmíì ó ti lé ní 40 ọdún, ẹlòmíì ó ti lé ní 50 ọdún. Gbogbo ìgbàkigbà tí Ramadan bá ń dé, nínú ojúṣe àwọn mùsùlùmí òun náà ni ká mọ̀ sí ra wa létí, ká tún máa rán ara wa létí. Bí ìgbà tí tíṣà bá ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ni, tó bá di àárọ̀ ọjọ́ kejì tó bá fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ mi, wọ́n ní kọ́kọ́ ṣiṣẹ́ lórí táǹpẹ̀ ní previous knowledge. Yẹn ni pé àwọn ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ tẹ́lẹ̀, tó kọ́kọ́ rán wọn létí ẹ̀, á tó wá mú ẹ̀kọ́ tuntun. Eléyìí ó máa sáfù dímà tó ti pé ó jẹ́ mùkọ́ dímà fún wa. Àwọn fi ń rán wa létí gẹ́gẹ́ bí tẹ̀síkìr, ìrántí pé a pẹ̀lú ògbó Ọlọ́run à ń palẹ̀mọ́ fún oṣù Ramadan. Ilé ọmọ tó fẹ́ sọ̀rọ̀ fún wa. Àbúrò mákìrí kan nínú àánú Ọlọ́run tó ṣe lé ẹ̀dá lórí, òun ní pé Ọlọ́run ṣe ọlá, ó gbé ọlá fún àwọn kẹ̀kẹ́ tó dá.
Nínú ààyè ni, nínú bí ni, nínú èèyàn ni, Ọlọ́run àdìjọlá adédé sọ àwọn nǹkan lẹ́sà fún rẹ̀. Nínú ìsàlẹ́sà Ọlọ́run àdìjọlá òun ni ó ta ìlú Mẹ́kà lẹ́sà nínú gbogbo àwọn ìlú tó ń bẹ láyé. Ọlọ́ni inna awwala baytin wudi'a lin-nasi lalladhi bi Bakkata mubarakan wa hudan lil-alamin. Ọlọ́ni inna awwala baytin wudi'a lin-nasi, ẹ̀rí àkọ́kọ́ lé tá a gbé kalẹ̀ fún àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn lalladhi bi Bakkata mubarakan. Òun náà ní ilé Kàábà tó ń bẹ ní Mákà. Wa hudan lil-alamin, bẹ́ẹ̀ la ṣe ìlú Mákà yìí, a ṣe ilé yìí, a ṣe ní ìmọ̀nà fún gbogbo àgbáńlá ayé pátá. Ọlọ́run ka ìlú Mákà lẹ́sà tó ta lẹ́sà, Ọlọ́run ta lẹ́sà. Nínú ààyè tọ́lọ́run bá ní tọ́lọ́pàá lẹ́sà nínú ààyè lágbàáyé, Al-Masjidul Aqsa, mọ́sálásí lẹ́yìn tó ń bẹ ní Baitul Qudus ní Palestine, tó ṣe wípé àwọn Ísírẹ́lì ń ṣàbòsí tí wọ́n dé ní lẹ́yìn. Ọlọ́ọ̀bá àdìgbọ́lá ó là wọ́n lọ́wọ́ àwọn alábòsí amúnáwá. Ọlọ́ọ̀bá àdìgbọ́lá ní subhana alladhi asra bi'abdihi laylan min al-masjid al-haram ila al-masjid al-aqsa alladhi barakna hawlahu. Ọlọ́run ní títóbi ọlọ́ọ̀bá àdìgbọ́lá, ọba tó ṣe wípé ó gbé ẹrú rẹ̀ dé ìrìn àjò ní alẹ́ ọjọ́ kan min al-masjid al-haram, láti mọ́sálásí haram ní Maka, ila al-masjid al-aqsa, lọ sí mọ́sálásí tó ń bẹ ní Jerusalem, alladhi barakna hawlahu, mọ́sálásí tó ń bẹ ní Jerusalem tó ṣe wípé a fi àlùbáríkà sí àwọn agbègbè rẹ̀. Ọlọ́run bá ní kí lásà yìí lẹ́fà tó sà lẹ́sà, Ọlọ́run bá ní kí lásà lẹ́sà. Bẹ́ẹ̀ nínú gbogbo tọ́lọ́run bá ní kí lásà lẹ́sà pátá, Ọlọ́run bá ní kí lásà ṣe ìfàlẹ́sà fáwọn ọmọ ẹ̀dẹ́ yẹn náà. Ọlọ́run ní walaqad karramna bani Ádámà. Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba àlejòọlá a ṣe àpọ́nlé fún àwọn ọmọ ànábì Ádámà. Wa hamalnahum fil barri wal bahr. A ṣe ní ọrùn fún wọn láti lè rìn lórí ilẹ̀, a ṣe ní ọrùn fún wọn láti lè rìn lórí omi. Wa razaqnahum minat tayyibat. Àwa fún wọn jẹ nínú àwọn nǹkan tó má. Wa faddalnahum ala kathirin mimma khalaqna tafdilan. Àwa gbé ọlá fún wa lórí gbogbo àwọn nǹkan yòókù dáadáa, gbogbo àwọn ẹ̀dá yòókù dáadáa, àjọ ọlá fọmọ ẹ̀dẹ́yàn. Ọlọ́run bá ní sọlá fọmọ ẹ̀dẹ́yàn lẹ́sà tó bàbá lẹ́sà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ní sọlá. Tó bí ọ̀rọ̀ Ọlọ́run bá ní sọlá bó ṣe máa ń rí òun lélẹ́yìí. Nínú ìsàlẹ́sà Ọlọ́run bá ní ọlá, òun ló ṣa oṣù Ramadan, ó sà á lẹ́sà nínú gbogbo oṣù tó dá pátá. Oṣù òǹkà alẹ́ ayé tọ́lọ́run bá ní sọlá dá kò ju 12 lọ. Ọlọ́run bá ní sọlá sọlá ìfọ́ náà sọ̀hánì. Ọlọ́run ní inna iddata shuhuri inda Allahi 12 shahran fi kitabillah yawma khalaqa as-samawati wal ard minha arba'atu hurum dhalika dinul qayyim fala tazlimu fihinna anfusakum. Ọlọ́run inna iddata shuhuri inda Allah, Ọlọ́run ẹ̀yí eyín òǹkà oṣù tó ń bẹ látà àwọ̀ Ọlọ́run 12 shahran, òǹkà oṣù 12 náà ni. Nínú àwọn òǹkà oṣù 12, mẹ́rin inú ẹ̀ àti ní abiyì abèèwọ̀ tó ṣe wípé ẹ̀bọ̀rọ̀ tẹ̀ nínú ẹ̀, bẹ́ẹ̀ lẹ́ẹ̀bọ̀rọ̀ tàbí fífẹ́ mi ara inú ẹ̀. Fàlà tẹ́sílẹ̀mù fi iná àǹfùsà fún àwọn akóṣìṣẹ́ sí sọ wípé méjì náà ni. Ẹ̀bọ̀rọ̀ àbòsí fún ẹ̀mí ara yín pẹ̀lú pé ẹ máa tẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀bọ̀rọ̀ tàbòsí láàrin ara yín pé ẹ máa jẹ ara yín lógun. Àmọ́ náà wà ní kí wá tó yí wa nú ayọ̀ wípé eye òǹkà oṣù tó mẹ́lọ́dọ̀ náà mélòó ni? 12, ìsúná àjàrà ṣáà 12 ni. Nínú àwọn òǹkà oṣù yìí lọ́lọ́run bá ní kí ọlá fi dáta oṣù Ramadan, lọ́lọ́run bá ní kí ọlá fi dáta lẹ́sà. Ọlọ́run bá ní kí ọlá dá oṣù Ramadan sàlẹ́sà fún àwọn àdí kan tàbí ìdí kejì ní tó ṣe wípé agbọ̀rọ̀ rárá wa létí ẹ̀. Eléyìí ní òjò papọ̀ fún wa ní ṣókí àwọn àǹfààní Tó ń bẹ nínú Ramadan, tí oṣù Ramadan tó fẹ́ ṣe fún ìtẹ̀mí ọmọ ẹ̀dẹ́ èèyàn, èyí tí ó ṣe fún wa ní ọlọ́dún, bẹ́ẹ̀ ni èyí tí ó ṣe fún wa gẹ́gẹ́ bí àwùjọ. Àǹfààní tọ́lọ̀ bá àríkẹ́ọlá tí ó jẹ́ káàdì lára oṣù Ramadan, àǹfààní kan ní wípé kò ní adad, kò lóǹkà. Bá a bá ṣe lè ronú kan, bá a bá ṣe lè rántí ẹ̀, òun là á máa rántí ẹ̀ máa. Àmọ́ àǹfààní ń bẹ fún oṣù Ramadan lẹ́yìn tó ṣe wípé gbogbo mùsùlùmí ayé pátá abọ̀rọ̀ máa bẹ Ọlọ́run ọba àlejò ọlá kó jẹ́ kí oṣù náà kó bá wa láyé ni. Torí pé gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá fi ṣe òun fẹ́ oṣù Ramadan, la hawla wala quwwata illa billah, orí ńlá Ọlọ́run bá àlejò ọlá ṣe fún èèyàn báyìí. Abọ̀rọ̀ máa jẹ̀rán oṣù Ramadan, abọ̀rọ̀ máa jẹ̀rán ẹ̀ látara àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan à ń bọ̀ wá bí yìí o. Àmọ́ àǹfààní tó ṣe wípé àárí látara oṣù Ramadan, a ní ti akabí mẹ́rin márùn-ún àkàlù ẹ̀fún wa. Kò ní pé ọ̀gọ́gọ́ ọ̀rọ̀ wa gan, òun náà ní kí ni? Ramadan shahrul Islam, oṣù Ramadan oṣù kan tá a fẹ́ fi ṣe kí ni, tá a fẹ́ fi ṣàtúnṣe ara wa ni. Ẹ jẹ́ ká wò nínú àwọn àǹfààní káàrí nínú oṣù Ramadan. Àkọ́kọ́, ṣáàrù Ramadan ṣáàrù islahil qulub. Oṣù Ramadan oṣù kan tó ṣe wípé aláǹfààní àti ṣàtúnṣe ẹ̀mí wa, aláǹfààní àti ṣàtúnṣe ọkàn wa. Ṣáàrù islahil qulub, oṣù tó ṣe wípé ọmọ èdè yìí ó tún fi fọ ẹ̀mí rẹ̀, yóò fi ṣàtúnṣe ara rẹ̀ lórí kíni? Torí pé tọ́nà ọba àlejò ládojú ọ̀rọ̀ yìí kan nínú Suratul Baqara nìyẹn. Ọ̀nà ni yá ayyuhal ladhina amanu, mo fi ẹ̀yin onígbàgbọ́ òdodo. Kutiba alaykumus siyam, a ṣe àwẹ̀ lọ́rọ̀ yẹn lé yín lórí, kama kutiba ala alladhina min qablikum, bá a ṣe ṣe lọ́rọ̀ lórí àwọn tó ti gbáwájú yín kọjá, la'allakum tattaqun, kẹ́ lè bá a lékún nínú ayọ̀ ọ̀nà. La'allakum tattaqun, kẹ́ lè bá a lékún nínú ìbẹ̀rù ọba tó dá yín. Torí wípé at-taqwa yujad fil qalb, ìmúlẹ̀ ti fẹ́ rí ìpáyọ̀ Ọlọ́run, inú ọkàn láti rí, àwa rí iṣẹ́ rẹ̀ lójú ara. Yẹn ló ń ṣe Ọlọ́run Muhammad sallallahu alayhi wa sallam tó fi ń tọ́ka sí báyìí pé at-taqwa àhùnà, at-taqwa àhùnà, ìpáyọ̀ Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, ibi tí ó ti jáde wá inú ọkàn ni. Tó bá ti jòkólẹ̀ nínú báyà, kọ́kàn ti jòkólẹ̀ lórí ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù ọba tó dáa, ẹ̀dọ́ mọ̀ ṣiṣẹ́ tọ̀ lórí kíni? Lórí ìmọ̀ bẹ̀rù Ọlọ́run. Bákan náà lórí ìṣe dáadáa pẹ̀lú àwọn ẹ̀dá ẹgbẹ́ nínú àwùjọ. Ìyẹn Ọlọ́run oṣù Ọlọ́run ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló fi sọ fún wa wípé inna Allaha la yanzur ila suwarikum wala ajsadikum walakin yanzur ila qulubikum wa a'malikum. Nínú hadith tó lálàáfíà, ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna Allaha la yanzur ila suwarikum, Ọlọ́run ọba àlejò Ọlọ́run ní wo àwòrán yìí, àwòrán bóyá dúdú ní, bóyá pupa ní, èyí ò ní ṣe kò ní ọ̀sẹ̀ ṣe pẹ̀lú Ọlọ́run. Wọ́n láti sábà kùn, bẹ́ẹ̀ ni ò ní wo ara yín, bóyá tóbi ní abẹ́ tírín ni, bóyá púpọ̀ ní àti púpọ̀ yìí ò ní ọ̀sẹ̀ ṣe pẹ̀lú Ọlọ́run. Walakin yanzur ila qulubikum wa a'malikum. Nítorí ọba àlejò lọ́wọ́ yẹn sí, òun náà ní kí ni? Òun náà ní ọkàn yín tí tó ń bẹ nínú báyà yín, wa a'malikum, àti tẹ́tẹ̀ ń ṣe. In tó ń bẹ nínú báyà yín àti tẹ́tẹ̀ ń ṣe, tó túmọ̀ sí pé òun ṣe Ọlọ́run ṣe ó ti kí ni? At-ta'alluq bayna al-qalb wal-'amal. Òun ṣe Ọlọ́run àlejò lásán tó ń bẹ nínú ẹ̀mí àti tẹ́tà ń ṣe níṣẹ́, ó tó papọ̀. Eléyìí ni tó bá tó ṣe wípé èyí tó fi ń tóbi jù Nínú iṣẹ́ tí Ramadan tó fẹ́ ṣe lórí ọmọ ẹ̀dẹ́ èèyàn, ìjẹ́ ọkàn ni. Lẹ́nu àbálẹ́jọ́ láti parí áyà tó gbé ọ̀rọ̀ àwọ̀ wá pé la'allakum tattaqun, kẹ́ni bá páyọ̀ ọlọ́wọ́ balẹ̀kẹ́ ọlá. Báwo la ti fẹ́ ṣe àtúnṣe ọmọ ẹ̀dẹ́ èèyàn láláì ní ṣe àtúnṣe tó ń bẹ nínú báyà wọn? Ọlọ́run bá lè gbé lára wa nítorí náà bá ń pè inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́run ọba ò ní yí ìṣe àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn kan padà hatta yughayyiru ma bi anfusihim, títí dìgbà tó ṣe wípé àwọn náà fi yí tó ń bẹ nínú báyà wọn tí wọ́n fi yí padà. Tá a bá ń rí kùdìẹ̀kudiẹ nínú àwùjọ tá a bára wa, ẹ jẹ́ ká wo ẹ̀mí wa, ẹ jẹ́ ká wo àkọlé kan wa, báwo la ṣe mú ọ̀rọ̀ ọba tó dá wa sí. Ọkàn gángan òun náà ní ìpìlẹ̀ iṣẹ́ fún gbogbo ẹrú. Ìyẹn ni ànábì Muhammad sallallahu alayhi wa sallama nínú hadithi Nu'man bin Bashir, hadithi Bukhari àti Muslim, ìyẹn ní muttafaqun alayhi, hadith tó lálàáfíà ni. Oríṣi Ọlọ́run sallallahu alayhi wa sallam, Nu'man bin Bashir, ó ní oríṣi Ọlọ́run sọ́lá yí ọ̀rọ̀ ìfọwọ́ bàtúwádìí tó ṣe mọ́ wa tó ń pé àlá wa inna fil jasadi mudghah idha salaha salaha al-jasadu kulluhu wa idha fasada fasada al-jasadu kulluhu àlá wa hiya al-qalb. Nu'man bin Bashir bàbá radiyallahu anhu oníṣẹ́ náà sọ wọ́n wípé inna àlá ẹ̀kẹ́ tí ń kẹ́ ẹ̀tọ́ dáadáa, inna fil jasad mudghah. Oníṣẹ́ náà ní dájúdájú ẹ ló mọ̀ wípé bá tí ẹran kan ń bẹ nínú ara yín. Ìdá sọ́làhà, nígbà tí bá ti ẹran yìí bá da, sọ́làhà jasadu kulluhu, gbogbo ara náà ó da. Wà ìdá fasada, àmọ́ tí bá ti ẹran yìí bá ti bàjẹ́, fasada jasadu kulluhu, gbogbo ara náà ìdí ẹ̀ ló bàjẹ́ o. Àlá ọdún tí Ọlọ́run sọ pé ẹ̀fẹ́ ti ẹ̀ gbọ́, wọ̀nyẹ̀ kọ́lù, òun náà ni ọkàn yín, ní tó ń bẹ nínú gbáàyà yín. Tẹ́ ẹ bá ti rí tó ń bẹ nínú ẹ̀mí yín, tẹ́ ẹ bá ti rí túnṣe, ẹ rí àwùjọ yín túnṣe, ẹ rí ìtẹ̀mí yín túnṣe, ẹ rí inú ilé yín túnṣe, kódà ẹ rí ètò ọrọ̀ ajé ìlú yín, ẹ rí túnṣe. Ìyẹn ni tó wáyé wa wípé àkọ́kọ́ àǹfààní tá a rí lára oṣù Ramadan, òun náà ni wípé àǹfààní àti tún igbá àyà wa ṣe, ẹ̀mí wa, àǹfààní àti tún ṣe oní tí oṣù yìí tó lè ṣe tó lé fún wa. Ó tó ká máa bẹ lọ́run, ó ti bá aláyọ̀ bí òtún bẹ́ẹ̀, wàláhì wá ní ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Torí pé ṣáárú ìsìlá ìkọlù, oṣù kan ní tó ṣe wípé aláǹfààní àti ṣàtúnṣe ìgbà àyà wa kí ọkàn wa tún lè mọ́ bọ́ba tó dá wa. Nínú àǹfààní àkọ́kọ́ min fawaidi Ramadan, nínú àǹfààní àkọ́kọ́ tí oṣù Ramadan tí ó ṣe fún wa nìyẹn. Bákan náà, nínú àǹfààní ẹlẹ́ẹ̀kejì táàrí nínú oṣù Ramadan, òun wípé ṣáàrù Ramadan ṣáàrù islahil alsina wa tathhiriha. Oṣù Ramadan, oṣù kan ní tó ṣe wípé aláǹfààní láti ṣe islahul alsina wa tathiruha, aláǹfààní àti fi àtúnṣe ahọ́n wa, aláǹfààní àti ṣe àfọ̀mọ́ ní tí ó máa jáde lẹ́nu wa. Oṣù yìí náà ó tún fún wa lọ́pọ̀tunity eléyìí. Bó ṣe fún wa láǹfààní kápapọ̀ mọ́ ẹ̀mí wa, bẹ́ẹ̀ ló fún wa láǹfààní kápapọ̀ mọ́ ahọ́n wa, ká tún ọ̀rọ̀ ẹnu wa ṣe. Torí wípé in tó ń jáde lórí ahọ́n, in tó burú púpọ̀ jáì tó ní pé ẹ̀dá gbọ́dọ̀ sọ́ra ẹ̀. Bẹ́ẹ̀ lọ́nà ọba àlejò láti fọ́nà Kùránì wípé ma yalfiz min qawlin illa ladayhi raqibun atid. Ọlọ́run àlejò láti sọ lè fún àwọn Suratu Qaf àyà 18, àyà 18. Àwọn ni ma yalfiz min qawlin, Gbólóhùn kan ò ní máa jáde lẹ́nu yín illa ladayhi raqibun atid, àti kó ṣe pé àwọn màláíkà tí ó kọ́ kalẹ̀ wọ́n ti ṣe kí ni wọ́n ti kọ́. A gbọ́dọ̀ ṣọ́ ẹnu wa lórí àwọn nǹkan tí ó máa jáde nínú ẹnu. Ẹlòmíì mùsùlùmí ni, ó ń kírun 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 ni, Aláàjì ni, Aláàjà ni, àmọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ àlá, ọ̀rọ̀ ẹnu ẹ̀ lè wọlé, ó lè tú àdúgbò, ó lè tú ẹbí. Ó túmọ̀ sí pé in tí ó ń jáde lẹ́nu ẹ̀, in tó burú jáì ni. Irú èèyàn báyìí, ṣàìtọ́nù jẹ́ lérè ni, torí pé gbogbo ohun tẹ́dà bá sọ pátá lọ́rọ̀, gbogbo ẹ̀ náà ni ó wíjọ níwájú Ọlọ́run. Ẹ̀rọ máa ní kí wọ́n tó fọ́nà ọ̀pẹ́ ní pé wala taqif ma laysa laka bihi ilmu, ẹ má máa sọ nǹkan ẹ̀ bá ní máa ń parẹ́ o. Inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Ọlọ́ni nítorí pé inna sam'a, ẹ̀rí ojú ríran yìí, wal basara, ẹ̀rí etí ìgbọ́ yín, ẹ̀rí ojú ríran yín, wal fu'ad, kódà ọkàn yín gan, kullu ulaika kana anhu mas'ula, gbogbo àwọn kìíní ìpápátá là á béèrè ẹ̀ ìjọ lórí wọn. Ìtò ń jáde lẹ́nu ẹlòmíì tó burú jáì ni. Ẹlòmíì àdánwò ẹ̀ òun náà ní kí ni ọ̀rọ̀ ẹnu ẹ̀. Tọ́ba ní àárín àwọn èèyàn méjì kú díẹ̀ káàtó, wọ́n ní à ẹ wo, ẹ jẹ́ ká bá wọn yanjú ẹ o, àmọ́ ẹ má jẹ́ kí bàbá lágbájá mọ̀ bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí ìyá lágbájá mọ̀ bẹ́ẹ̀ nítorí àrùn kí ló dé? À ẹ lè lójú tó ọ̀rọ̀ yẹn tó bá wọn bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí ẹ bá ìgbà ń kọ́ sí ní dàrú ni yóò fọ gbogbo ẹ̀ lójú pọ̀ náà. Torí kí ni? Torí tí ó jáde lẹ́nu rẹ̀. Ọlọ́run bá adéjọlá kí ń lọ fún wa lórí ọ̀rọ̀ ahọ́n nínú súratu Al-Hujurat, ìyẹn ní súra 49 nínú Al-Qur'an. Ọlọ́run yá ayyuhal ladhina amanu la yaskharu qawmun min qawmin asa an yakunu khayran minhum wala nisa'un min nisa'in asa an yakuna khayran minhunna ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب بئس الاسم الفسوق بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون. Ẹ̀wùn tọ́nà bá nípa ọ̀sẹ̀ lálàyé fún wa mẹ́yẹ. Ọlọ́ni yá ayọ́ alladhina amanu, mo pẹ̀lú nígbà tó dodo. La yaskharu qawmun min qawmin. Ẹ má jẹ́ kí àwọn ará kan ká máa fi àwọn ará ní ìṣe ẹ̀yẹ nínú yín. Asa an yakunu khayran minhum. Ó ṣeé ṣe kó ṣe wípé àwọn tí wọ́n fi ṣe ẹ̀yẹ yẹ wọ́n lóore jù wọ́n lọ. Ẹ mú kan fi ayé fi ẹ̀yẹ. Àwọn ọmọ yẹ ọ̀rọ̀ ara lé. Wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ló kàn bá káàkiri. Subhanallah, ó bàjẹ́ nìyẹn. Nínú àwọn nǹkan tó gbajúmọ̀ nínú ilé lọ́dẹ̀ẹ̀dẹ̀ àwọn èèyàn. Ẹ̀wò kẹtàrà lè ń tèlé mi. Ebi tẹ ebi pàṣẹ́gè sí wọn lára. Wọn àrí nǹkan kan jẹ. Èmi náà tẹ̀ lánàá. Ẹ má fi yẹn kú yẹyẹ. Àwọn ìláyẹ kárù kọ́ọ̀mù ní kọ́ọ̀mù káwọn ará ti kọ́ mọ́fà àwọn ará níṣẹ́ ẹ̀yẹ àtàrí ẹ̀kúnnù khayran minhum. Torí pé ó ṣe é ṣe kó ṣe pé àwọn tí wọ́n fi kú yẹyẹ yẹn o, àwọn tó lóore jù wọ́n lọ ni. Àwọn tí wọ́n ń kú yẹyẹ wọn tó ṣe pé wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ yìí, àwọn tọ̀hún lè lóore jù wọ́n lọ. Àwọn tọ́lọ̀ bá ní kí wọ́n fẹ́ fàdáyanrí rẹ̀. Ọlọ́ni wala nisa'un min nisa', ẹ sọ fáwọn obìnrin kan nínú àwọn ọ̀rọ̀ obìnrin ká má máa fi àwọn ọ̀rọ̀ obìnrin ní èkú yẹ̀yẹ́. Àtàyẹ̀kú khayran minhunna. Torí pé ó jẹ́ ṣe kó ṣe pé àwọn obìnrin tó fi kú yẹ̀yẹ́ yẹn, àwọn ẹ̀ lóore jù wọ́n lọ. Ó túmọ̀ sí pé a gbọ́dọ̀ sọ yé o pẹ̀lú àwọn tí wọ́n tún máa ń sábà dáhùn ẹnu jù, àwọn obìnrin jẹ́ kan mú ẹ̀. Àwọn tó ṣe wípé ọ̀rọ̀ ẹnu wọn, ìtí ó jáde ní ẹnu wọn, wọ́n gbọ́dọ̀ tún máa sọ àtọkùnrin àtobìnrin náà ni o. Àmọ́ àwọn obìnrin tún gbọ́dọ̀ ṣe kí ni tí wọ́n tún lékèlè kan. Obìnrin yìí lè sọ jáde lẹ́nu báyìí, wàláì tí n bá sọ̀rọ̀ díẹ̀, wàá sì bínú lọ okùn tó.
Tó wà lẹ́nu tí máa ń sọ jáde sí ẹ, bẹ́ẹ̀ sì ni kò parọ́. Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ẹlòmíì. Ọlọ́run bá ní pé lẹ́yìn ìgbà tó darí ẹ̀ ti gbogbo àwọn onígbàgbọ́ òdodo, ó wá ní wàlá ní bá òbí ní bá ẹ̀kọ́ káwọn àrùn àwọn obìnrin kan káwọn fi àwọn àrùn obìnrin ní ìkú yẹ̀yẹ́. Àǹfààní ẹkú ní ẹ̀kọ́ ìrẹ̀mí ìhùnà ó tẹ́ ṣe pé àwọn obìnrin tó fi ń kú yẹ̀yẹ́ yẹn wọ́n lóore jù wọ́n lọ. Wàlá tẹ̀lifíṣù àǹfùsàkùn, ẹ má yẹpẹrẹ ara yín. Wàlá tànábà kúrì àlùkọ́, ẹ má máa pera yín lórúkọ burúkú. Bìtálìsmù ìfùsùkù bá dẹ̀ ìmán. Ṣí orúkọ burúkú lẹ́yìn ìgbà tẹ́ ti nígbàgbọ́. Àwọn eléyìí, àwọn èrè ń jẹ́ kí ni? Àwọn èrè ń jẹ́ ahọ́n. Nínú àwọn ìbàjẹ́ tó ṣe wípé àwọn ọmọ ẹ̀dẹ́ yẹn ó máa pa fún. Nínú àǹfààní tá a fẹ́ rí nínú oṣù Ramadan, òun wípé Ramadan yìí fẹ́ tún ẹnu wa ṣe lórí àwọn aburú tó lè máa jáde lẹ́nu èèyàn. Ẹni tó bá pé jẹ́ fi sọ́nù hadith kan nípa àwẹ̀ Ramadan, ó ṣe Ọlọ́run ní man lam yada' qawla zur wal 'amalu bihi falaysa lillahi hajatun fi an yada'a ta'amahu wa sharabahu. Ó ṣe Ọlọ́run ní man lam yada' qawla zur, ẹni tí ò bá fi ọ̀rọ̀ sọkúsọ, ọ̀rọ̀ èké tí ò bá fi ilẹ̀, wal 'amalu bihi, tí ò fi àwọn ìwà àbàjẹ́, ìwà burúkú lẹ̀ nínú àwẹ̀, falaysa lillahi hajatun, Ọlọ́run bá ò ní bùkátà sí ìfojúpanú ìfògbẹ́gbẹ́rẹ́ ni tó ṣe. Ìyẹn ni wípé falaysa lillahi hajatun fi an yada'a ta'amahu wa sharabahu. Oúnjẹ tó jẹ tó gbélẹ̀ tí ó jẹ, omi tó gbélẹ̀ tí ó mu tó ló ń gbàwẹ̀ yẹn, Ọlọ́run bá ò ní bùkátà látara kí ni? Látara ara ọ̀rọ̀ rẹ̀. Ó wá túmọ̀ sí pé oṣù Ramadan, nínú àǹfààní tó fẹ́ mú wá bá wa, káàfi láǹfààní láti jẹ́ èèyàn tọ́wọ́n bá ní kẹ́lá ṣe wá, láti rẹ́rù wa kó délé déwájú Ọlọ́run. Àwọn wa jẹ́ pẹ̀lú nínú ẹ̀. Ramadan fẹ́ wá kọ́ wa nípa bá ṣe mánéjì tó ń jáde lẹ́nu wa. Bàbá mi ò bùkátà tó kọ̀ fọ́ mẹ́. Ìyá mi ò bùkátà tó jáde lẹ́nu ẹ̀ fọ́ mẹ́. Ọmọ olórí burúkú, ọmọ jáde jáde lédèrè ọmọ. Wàláhì, ọmọ mi ò bùkátà tó ń kọ jáde lẹ́nu tó bí ẹ̀. Máa mọ ká gbogbo tó bá wù kó rí, gbogbo tó bá wù kó jẹ́, gbogbo tó bá wù kó wọ́n lè ṣe fún ẹ, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sáwọn òbí ẹ. Ègún burúkú ni. Eléyìí ń bẹ lábẹ́ àwọn kàbáyù, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó lè pààyàn níwájú Ọlọ́run. Kó wà burúkú tó bí ẹ, àbí kó sọ̀rọ̀ jáde-jáde, kó sọ̀rọ̀ lédè tó bí ẹ ká nítorí kí ni? Kó tó pé mo kàwé nì, torí kí ni? Torí pé mo ṣe ń yíwà lọ́rùn wọn, torí kí ni? Torí pé òun tẹ̀sí kan, who are you? Ramadan ló fẹ́ ṣe kí ni? Ó fẹ́ ṣe ìsìláàmù alsina wa wọ́n tẹ̀tẹ̀ yìí wà, ó dẹ̀ fẹ́ sàpọ̀ mọ́ ahọ́n wa, tó máa jáde lẹ́nu wa láàrin ara wa síra wa nínú àwùjọ tá ń bẹ, àbúrò ọmọ sọ̀rọ̀ síra wa. Nínú àwọn àǹfààní tí Ramadan tó ń kí ni tó ń gbé bọ̀ wá bá wa lélẹ̀. Bákan náà, nínú àǹfààní tó Ramadan ń gbé bọ̀ wá bá wa, Ramadan jẹ́ fursatun li ta'zimu ash-shahwati al-hayawaniyya. Ramadan jẹ́ àsìkò kan tó ṣe wípé aláǹfààní àti darí ẹ̀mí wa kúrò níbi àwọn yòdòyòdò ẹ̀mí tó ṣe pé a máa ń wá ní ìwákùwà. Eléyìí dápẹ́ ní àṣàwádú al-hayawaniyya. Ìmọ̀ wá yòdòyòdò ní ayé bí ẹranko. Pé mo fẹ́ dà, mo fẹ́ lè, mo fẹ́ lélẹ̀, eléyìí débi pé àwọn ìwà bùkátà kankan má. Ẹ mọ̀ pé àwọn ẹranko lápèjúwe tó bá ń wá jíjẹ wọn, kò sí bí wọ́n lè wọ̀. Gbẹ́wúrẹ́ bá òkúta tó bí fi gbẹ́wúrẹ́ bá rí nǹkan lábẹ́ tébù yẹn, yóò máa kẹ́hìn lẹ́ẹ̀mẹ́wàá, yóò máa padà wá sílẹ̀. Torí pé ó rí nǹkan tó fẹ́ múlẹ̀. Adìẹ táàdìẹ máa fẹ́ jẹun, òní pé yóò wá jòkó lẹ̀ lórí tébù. Ẹ wá gbé stainless abọ́ àwo, ẹ wá gbé tùmọ̀ ńlá, yóò máa wá káàkiri náà gbogbo bí tó bá ti ní yóò ṣe kí ni, yóò tẹnu bọ̀ ni.
Eléyìí ni àṣàwátù àyẹ̀wàníyà, ìwá yóò dòrò fún ẹranko tó ṣe wípé ọmọ ẹ̀dẹ́ èèyàn nínú bí tá a sọ àwùjọ wa dì lẹ́yìn, àwọn náà sọ̀rọ̀ wa di ẹranko pátápátá lórí àádá àádá rí ayé. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ ti máa gbọ́ wípé èèyàn kan jáde, wọ́n dẹ̀ gbé àwọn ẹbí ó wà wá títí wà nínú nígbà tí a máa gbọ́ ẹgbẹ́ fọ́ ti gbọ́ ti gbogbo owó. Torí kíni? Torí pé irú àwọn èèyàn báyìí wọ́n ti sọra wọn di ẹranko lórí àádáadáa àdé ayé. Tàbí yẹn tí ẹ̀dá ẹgbẹ́ tó dẹ̀ pa á. Torí kíni? Nítorí wípé òun lòun fẹ́ lówó lọ́wọ́. Àbí bàbá yẹn wó tuntun, gbogbo owó tó yẹ kó ṣe àǹfààní fún bí ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 3 èèyàn, bí 3,000 people fún láǹfààní, àwọn ìkúlẹ̀ ṣe kí ni wọ́n kò lápò ara wọn. Bí èyí táwọn tó wà nípò lórí ṣe fún alẹ́ nì, owó tí wọ́n ní ká fi sọ̀rọ̀ wọ́n ti kó jẹ, èyí tí wọ́n ní ká fi kọ́ skul iléèwé wọ́n ti ná, èyí tí wọ́n ní ká fi kọ́ ọsítà wọ́n ti ná, gbogbo ẹ̀ ni wọ́n ti kó tán yẹ́nyẹ́ pátápátá. Eléyìí la ń pè ní àṣàwádú àlàyàwàníyà, ìwà yóò dòwú nílé ayé gẹ́gẹ́ bí ẹranko tó ṣe wípé kò sí ìdarí kankan. Obìnrin ní tó bá ń wá nǹkan, pàtàkì jùlọ tó bá fẹ́ gbà lọ́dọ̀ ọkọ rẹ̀, subhanallah, yóò sọ gbogbo ìjú nù pátápátá ni. Eléyìí tó ń ṣe ọlọ́run ní Muhammad sallallahu alaihi wa sallam tó kìlọ̀ fún wa, táwọn obìnrin náà gbọdọ̀ sọ́ra wọn lórí ẹ̀. Orí pé ó fẹ́ gbà kan lọ́dọ̀ ọkọ ẹ̀, kò bọ́ ọ̀fẹ́ ìdàkudà. Àwọn obìnrin míì wọ́n sọ ara wọn di ajáta torí pé tọ́kọ wá fún wọn ò tó wọn gẹ́gẹ́ bí ìròrí wọn. Wọ́n ní à nígbà tí mo béèrè kí nígbà wọn yóò fún mi, à èmi náà sí mo tẹ̀sẹ̀ ní márìn. Ìyẹn ni pé yóò àwọn gbà lọ́wọ́ ọkọ ẹnu lé, yóò tún mọ lọ gbà ní ọwọ́ àlè níta. Ó yá lè torí kí ni? Torí pé n tó ń wá kó lè bàa tó. Eléyìí kí là ń pè àṣàwádú àlàyàwòníyà, ìwà yóò dòdò nílé ayé gẹ́gẹ́ bí ẹranko. Ó yẹ àwọn ọba àdúgbòlá ó ti máa sọ náà lọ́kọ̀ hàn. Ẹ̀lọ́ ohun súrátù Ali Imran, súra ẹlẹ́ẹ̀kẹta, ayé àkẹrìnlá. Ọlọ́ni zuyyina linnasi hubbu shahawat minan nisa wal banin wal qanatir al-muqantara min az-zahabi wal fidda wal khayl al-musawwama wal an'am wal 'arth ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب. Ẹlọ́wọ́nú súra ẹlẹ́ẹ̀kẹta ayé àkẹrìnlá. Ọlọ́ni zuyyina linnasi hubbu shahawat. Ọlọ́ni a ti ṣe ní ọ̀ṣọ́ fún ọmọ ẹ̀dẹ́ èèyàn hubbu shahawat, ìnífẹ̀ẹ́ yòdòyòdùn ẹ̀mí wọn. Ẹ̀gbọ́n, hubbu shahawat, ìnífẹ̀ẹ́ yòdòyòdùn ẹ̀mí wọn, minan nisa, nínú obìnrin ni, wal banin, àbíká bímọ ni. Ẹlòmíì ó lè kọ́ ẹ nínú àwọn ọmọ tó bá nínú jẹ́ ẹ̀rí ládùúgbò àwọn orílẹ̀-èdè kọ́ mọ̀ bára wọn jà, wọ́n ní wọ́n ṣe ara wọn lọ́dọ̀ ń gúnra wọn. Kí ló fà á? Ilé ó gba gẹ́fẹ́ndì nínú ṣẹ̀wọ̀n pé àwọn ọmọ ńlá ni wọ́n ní torí kí ni? Wọ́n ní tíríkì kan bá tíríkì torí kí ni? Nítorí pé ó gba gẹ́fẹ́ndì ẹ̀. Tẹ bá lọ wọ́n dáadáa, ọmọ mùsùlùmí ló pọ̀ nù wọn, ọmọ mùsùlùmí ló pọ̀ nù wọn. Nínú tọ́mọ ẹ̀dẹ́ èèyàn máa ń dé dùdù láyé, obìnrin jẹ́ kan nínú ẹ̀. Hubbu shahawat minan nisa wal banin, mo fẹ́ bímọ, mo fẹ́ lọ́mọ láyé, kémi náà mọ̀ jágà, kémi náà bí wọ́n bí mi, kémi náà bí. Ẹlòmíì ó sọ̀rọ̀ ẹ̀dí kèfèrí nítorí tó wọ́n ma. Bó ṣe ń kú onílé Yẹ̀mí wò, bẹ́ẹ̀ ni ó máa wọlé alágbèbá. Ó ṣe ń kú omi báyìí, bẹ́ẹ̀ ni ó máa wọlé. Wọ́n wàá gba títí tó ṣe kí ni mo wọ́n ma. Ọlọ́run ní nínú àwọn nǹkan tá a ti ṣe lọ́sọ̀ọ́ sẹ́mi ọmọ ẹ̀dẹ́ èèyàn, ó ní òdòdó nílé ayé, nínú obìnrin ní ọmọ ní wal qanatir al-muqantara min az-zahabi wal-fidda, àti ìkójọ wúrà pẹ̀lú fàdákà, yẹn ni ìkójọ owó tó rẹpẹ́ntì value currency lẹ́nu.
Àti pé mo fẹ́ lówó lọ́wọ́, mo fẹ́ ní dọ́là, yes, dọ́là, pound sterling. Ṣàkóso Nàìjíríà tá à ń gbọ́n sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ thousand thousand, tó bá dákọ̀ thousand ẹ̀yìn kò ní tẹ́tí gbọ́. Wọ́n ní ó kó kìíní kan jẹ́, ó kó kìíní kan thousand, ẹ̀yìn kò ní dúró sílẹ̀. Bọ̀ tó bá gbọ́ kìíní kan thousand dollar, ẹ̀tún lè wò tó bá mọ̀ pé tẹ́ bá calculate $1,000 yóò ti ṣe kí ni, ó ti wọ mílíọ̀nù. Ọlọ́ni wọn kọ̀nà sí rí ìmùkọ̀ntọ́rọ̀ mi náà sáàdù wọ̀lùfẹ́tọ̀. Nínú àwọn ìròyìn tí àwọn èdè yẹn máa ń lé láyé, òun náà ni àwọn àdìjọ owó wúrà fàdákà ni mìíràn sáàdù wọ̀lùfẹ́tọ̀ àmì àti ẹranko wal-khayl al-musawwama, àti àwọn nǹkan ọ̀gbun oníjànú. Àwọn nǹkan ọ̀gbun oníjànú ilé ìbáṣe rẹ̀ tẹ́ǹtì ráì bí ọkọ̀ lẹ́nìí. Ẹlòmíì nítorí fi ṣe kàrámọ̀ sí ẹ̀ jíìpù ni. Káà bá rí tí ṣé gbé wá sí wà sílé ní mẹ̀ṣálá jíìpù àlá. Jíìpù kan náà fi mọ ṣé wo, mọ́tò kan náà fi mọ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní gbogbo àwọn inú ìdáríkà mata'ul hayati dunya. Gbogbo àwọn kékeré wa pátá adùn ayé ni wọ́n. Wallahu indahu husnul mahab. Ọ̀dọ̀ Ọlọ́run ó ní àwọn nǹkan dáadáa tó rẹwà jùlọ wà. Tó bá rí bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé a gbọ́dọ̀ kú torí obìnrin, ó gbọ́dọ̀ kú torí pé òun owó, mo fẹ́ ra mọ́tò, gbọ́dọ̀ parẹ́ nítorí ẹ̀. Gbogbo àwọn kiri wọ̀nyí yòdòyòdò ayé ni wọ́n. Àmọ́ ẹ̀mí ọmọ ẹ̀dẹ́ èèyàn máa ń lé lálẹ́ pajúdé. Débi pé ẹlòmíì kọ́ ẹ̀dí kèfèrí nítorí kó wálé ayé. Náà kó jáde lẹ́nu nínú àwọn àfáà yìí, ó ní ẹni tó bá ń wáyé yóò kẹ́yìn fọ́lọ́, tó bá ráyé tán yóò àkọ́jú padà sí. Inna lillahi wa inna ilayhi raji'un. Inú ẹnu àwọn àfáà yìí ló ti jáde bẹ́ẹ̀ sílẹ̀ Yorùbá níbẹ̀. Ẹni tó bá wáyé yóò kẹ́yìn fọ́lọ́, tó bá rí ayé tán yóò àti kíni, yóò àkọ́jú padà sọ́lọ̀. Àkọ́kọ́ tó kẹ́yìn yẹn, àwọn sọ pé yóò rí ayé yẹn. Ẹ̀kejì àwọn sọ pé tó kọ yẹn, ẹ̀yìn tó kọ yẹn yóò padà kọjú yẹn mọ́ láyé níbẹ̀. Àmọ́ tó díjú láyé tó lọ làálọ́run láǹkì àmọ́. Ó túmọ̀ sí pé kódà àti àfá àwọn èèyàn sọ àwọn di kèfèrí nítorí kíni? Torí tí wọ́n wálé ayé. Àwọn eléyìí la ń pè ní àṣàwátù làyàwàníyà, ìwáyé ayé bí ẹranko, ìwáyé òdòdó ilé ayé bí ẹranko. Ramadan wa fẹ́ ṣe kíni? Ó fẹ́ kọ̀ǹtúrò wa. Ramadan fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ pé no, ẹ̀rọ ẹ̀ balance ẹ̀mí ẹ̀. Èyí tó bá lé tọ́nà bá sọ pé yóò jẹ́ tiẹ̀ ní yóò jẹ́ tiẹ̀. Ó bá àti gbogbo ilé ayé ìfowópamọ́ gbogbo tọ́nà bá lò ní lówó òní náà ni kò sí tó lè ṣe sí. Inú àwọn ẹ̀kọ́ tí Ramadan tó fẹ́ ṣe kí ni tó fẹ́ kọ́ wa lélẹ́yìí, ó fẹ́ kọ̀ǹtúrò ẹ̀mí wa lórí báwo là á ṣe wálé ayé. Torí pé Ramadan ó ní kápá lórí ẹ̀mí. Àsìkò yẹn ẹ̀mí ó rọ̀ fọlọ́ débi wípé ẹlòmí ò láǹfààní gbogbo àwọn nǹkan tó ti ṣe láburú yọ̀ kí èmi náà mo ṣe lè tí èmi náà mo yóò láǹfààní àti ṣe kíni àti ṣe ìtaàbò rẹ̀, yóò sì fi wá tó pé ẹ̀mí ẹ̀ ti wálẹ̀ lásìkò táwọn sọ yẹn. Gbogbo àwọn tó ń ṣe ó ṣe kíni yóò wálẹ̀ lára ẹ̀. Ẹlòmí ò lè dáhùn kí máa ń torí pé ó fẹ́ lówó. Ẹlòmí ò lè dáhùn kí torí pé àádáadáa lé ayé ni. Kò ní kí ọba kí ẹlòmí àtúbà ní ó kò ní kí dúrì, kò ní kí ásírì, kò ní kí mágírì. Tó bá di ìṣá ìdálẹ́ ló àkónífẹ́ papọ̀, yóò ní àbíkọ̀ ló ṣe kí ni ló ń jẹ Ọlọ́run lójú. Yóò ní àbíkọ̀ ló ń jẹ Ọlọ́run lójú. Bẹ́ẹ̀ ni karambani rẹ̀, ó jẹun àárọ̀ lọ́tọ̀, ó jẹ tọ̀sán lọ́tọ̀, yóò tún jẹ talẹ́. Wàá lè fi gbogbo ẹ̀rẹ́ tó ní àjẹpọ̀ ló jẹ Ọlọ́run lójú lálẹ́. Ó bá balẹ̀ jẹ́ sí ẹ̀ dáadáa. Là nítorí kí ni? Torí àádáadáa ilé ayé. Àmọ́ tí àwọn tí tó lọ́kùn dáa fẹ́ ṣe kí ni tó fẹ́ kọ́ wa, ó fẹ́ ṣe tààdìbò ẹ̀mí wa níbi kí ni, níbi àádáadáa lòdì ilé ayé. Ramadan ní láǹfààní àti kí ni àti ìdáwà lẹ́kọ̀ọ́ lè. Bákan náà, nínú àwọn nǹkan tí àárí láǹfààní Ramadan tó ti pé yóò máa ṣe rẹ́gí ìta tó fi ṣàtúnṣe ara wa.
Ẹmọ wọn ká ń kábọ̀ látòkè, ẹni tó ṣàtúnṣe ọkàn rẹ̀, tó ṣàtúnṣe ahọ́n rẹ̀, tó ṣàtúnṣe wọ́n ti ẹ̀yìn tó ń fẹ̀ ní ẹ̀fẹ́ láyé. Bákan náà, ó ṣàtúnṣe ara rẹ̀ lórí ìmọ̀ rántí Ọlọ́run. Irú yẹn báyìí, ó ti fúnra ṣe àbí ó ti túnṣe? Ó ti túnṣe. Àǹfààní wo ló ó fún lórí àǹfààní oṣù Ramadan ni? Làkópa pé Ramadan bákan náà ṣáàrù kan ní tó ṣe wípé ṣáàrù zikri wal Qur'an al-Karim. Oṣù ìrántí Ọlọ́run, oṣù Al-Qur'an ni. Ramadan oṣù kí ni? Oṣù rántí Ọlọ́run, oṣù Al-Qur'an. Torí pé èyí tó fi tóbi jùlọ nínú zikrullah òun wal Qur'an al-Karim. Èyí tó fi tóbi jùlọ nínú tí a fi rántí Ọlọ́run, òun náà ní kíkà Al-Qur'an. Ọlọ́run fadhkuruni azkurukum washkuruni wala takfurun. Ọlọ́run ní arántí èmi Ọlọ́run, èmi ló máa rántí yín. Ẹ máa dúpẹ́ fún mi, ẹ má ṣàìmoore pẹ̀lú mi. Gbogbo ìgbàkigbà tẹ́rú bá ń ka Al-Qur'an, yóò máa rántí ọba tó dá. Ala bi dhikrillahi tatma'innul qulub. Ọlọ́run ní ẹgbẹ́ tí ẹ gbọ́. Pẹ̀lú ìrántí Ọlọ́run, òun náà ni ẹ̀mí tí máa ń tají. Ẹ̀mí tó ti kú, ẹ̀mí tó ti pẹ̀kà, tó bá ń rántí Ọlọ́run yóò máa ṣe kí ni? Yóò máa tají. Kò wá tó tuntun láǹfààní tó fún wa ní àǹfààní tó gún réré ní pé èèyàn rántí Ọlọ́run, subhanallah, tó dàbí oṣù Ramadan. Orí bẹ́ẹ̀ àbí orí bẹ́ẹ̀? Wàláhì orí bẹ́ẹ̀. Àsìkò yìí lẹ́ máa rí táwọn èèyàn máa lọ sí tẹ̀síìrù. Àsìkò yìí lẹ́ máa rí táwọn èèyàn máa ṣe kí ni? Tí wọ́n máa lọ sí wáàsí. Àsìkò yìí lẹ́ máa rí táwọn èèyàn máa gbọ́ àti kírun ní jàmá. Àǹfààní nínú àǹfààní tí Ramadan tó ṣe kí ni tó fẹ́ wá mú wá, tó fẹ́ wá mú wá bá wa ni. Orí pé Ramadan gbogbo ẹ̀mí pátápátá àwọn ìlú àti ṣe kí ni àti rántí Ọlọ́run. Bákan náà, nínú àǹfààní tí Ramadan tó fẹ́ ṣe fún wa, òun náà ní pé Ramadan fẹ́ darí ẹ̀mí wa wá síbi ibi tí ó jẹ́ àǹfààní fún wa wá àtọ́bọ̀. Ramadan fẹ́ kọ́ wa ní ẹ̀mí sùúrù. Bá a ṣe lè máa ṣe sùúrù lórí àlámọ̀rí wa nígbèsí ayé nígbà yìí. Nínú àwọn nǹkan tó máa dé yẹn gbọ́dọ̀ mọ̀ ní wípé ó ti gbogbo tá a fẹ́ láyé gbogbo ẹ̀ yóò tó wa lọ́wọ́ là là kò sẹ́gbọ́n náà bá dìgbà rárá gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ kan pàṣẹ eléyìí wípé nígbà tó ti wá sílé ayé yìí o, gbogbo tó béèrè pátá gbogbo ẹ̀ ló jẹ́ tiẹ̀. Wàláì kódà kò láti fún àwọn òjíṣẹ́ Ọlọ́run. Kò séèyàn kan tẹ́ rí láyé bíbá yìí tí ò ní kinní kan tó ń dòun náà lẹ́mìí. Kò sí ẹ̀kan tẹ́ rí láyé ń bí tí ò ní kinní kan tó ń náà ń wá. Ẹni máa wẹ lórí pé ah, bàbá lágbájá ó ti kọ́ ilé mẹ́ta ńlá lábẹ́lẹ̀, kódà wọ́n tún lọ́ba sílé rẹ̀ kan. Ìjọ ọ̀sẹ̀ tó kọjá yìí, òun ló lọ́ba sílé yẹn. Ah, tẹ́bá tún rí ilé yẹn, ilé yẹn tóbi. Tẹ́bá rí mọ́tò tó ní, mọ́tò ẹ̀ tóbi. Ẹ̀sùn ọ̀rọ̀ lágbájá yẹn. Ẹ rí i pé òun náà ní àwọn àdánwò kan tó ń bá yí. Òun náà ní àwọn kankan bí tó ń dùn lẹ́ni tó ń wá lọ́wọ́ ètí ìṣe kí ni tí ò tí ì tó. Bí ilé ayé ṣe rí nìyẹn. Tó bá rí bùrọ̀dá lágbájá pé ah, bùrọ̀dá lágbájá tẹ̀ ń dán o, ó lè ṣe kiri. Ó ní bùkátà tí bùrọ̀dá lágbájá náà ń bá yí tó ń bẹ Ọlọ́run. Tó bá rí ọmọ à àwọn Ọlọ́run wàláì, àwọn ọmọ yẹn ń gbádùn lé wọn. Àwọn àbúyẹ yéé wọ́n ń gbádùn dání o. Tó bá súnmọ́ wọn, wàá rí wípé ó kù díẹ̀ káàtó fáwọn náà lọ́nà kan. Ìyẹn làwọn kan nínú àwọn onímọ̀ àwọn òyìnbó. Wọ́n ní tí wọ́n rí tó fi ń sunkún, òun lẹ̀ lórí ìbẹ̀ Ọlọ́run tó fẹ́ ti fa yọ̀ọ́yọ̀. Ní tí wọ́n rí pé òun ìwà ilé ń sìn yí báyìí, òun lẹ̀ lórí ń wá káàkiri, òun fẹ́ ní. Òtí wọ́n ní tí òjò ẹ lójú yẹn, ẹlòmíín rábàbà pé ọlọ́bìnrin tó fún bọ́lá kó kàn tiẹ̀ fún mi náà díẹ̀ kékeré kan nínú ẹ̀. Bọ́lá ń ṣe dálé ayé nìyẹn. Nǹkan ò lè pẹ́ dàgbà ká, yálà ọkùnrin ni, Yálà obìnrin agbọ̀rọ̀ di eléyìí mẹ́rù wa. Nígbà wáyé ayé ò lè pé. Ìyẹn lọ́sùn tó máa ń kan pé alhaakumu takasuru hatta zurtumul maqabir. Ọlọ́run ní alhaakumu takasuru. Àádà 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 lé ayé ó kó tẹ̀jẹ̀ bọ́ mẹ́ẹ̀ẹ́dẹ́yàn. Hatta zurtumul maqabir, títí tí wọ́n fi bẹ yẹpẹ̀ wò, wọ́n fi ṣe kí ni, wọ́n fi bẹ sàárè wọn wò. Àádá àádá yìí náà ni tó wá rí báyìí. Ó túmọ̀ sí pé ẹ̀dá bùkátà sí káńkó ní agbábọ̀rù. Ẹ̀dá bùkátà sí ìṣe sùúrù lórí tó ń fẹ́ tí ò sí rí. Yóò wá máa dúpẹ́ lórí èyí tó ń fẹ́ tó ti lọ́wọ́ ẹ̀, tó ti lọ́wọ́ ẹ̀. Èyí tó ń wá yẹn tí ò sí rí yẹn, ó bọ̀ ní ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Ìyẹn ni òní jẹ́ kó lọ jalè. Ìyẹn ni òní jẹ́ kó máa lọ́wọ́ lọ́wọ́. Ìyẹn ni òní jẹ́ kí ó máa sọ̀tọ̀ púpọ̀ sí ọkọ rẹ̀. Orúkúbìnrin míì nítorí tó ń wá tí ò rí, ó lè mọ̀ fún ọkọ ẹ̀. Owó tí ẹ ní náà, ẹ̀rọ ní máa jẹ̀mọ́ bèèrè ẹ̀ fún wa lélẹ̀, àwọn kiri, wọ́n ní tó bá kiri fún wa. Wàá ṣe tọ́ọ̀bù tó láti ṣe sùúrù pẹ̀lú ọkọ ẹ̀. Lórí kíni? Lórí gbogbo tó ń fẹ́ oníwà rí látọ̀dọ̀ ẹ̀. Orí pé kò ní gbogbo tó náà fẹ́ lòun náà rí. Ọlọ́run ò dálé ayé kó àpapẹ́ ọmọ èdè yẹn. Pé gbogbo tẹ́ wá báyìí náà òun lẹ́yìn kí ni òun lẹ́rìí ẹwà tó táwa ń sìn òun mú. Bó ń ṣe mú àwọn ẹni kí ni òun yìí pọ̀ o, káì, òun yìí ṣe kí ni, òun pọ̀ o, ẹni kó jò bẹ̀rẹ̀. Tó jẹ́ bá tún bẹ̀rẹ̀ ń sìn ẹsẹ̀kẹsẹ̀ lẹ́sùn wọn pé ṣé òjò yìí wá pọ̀ jù láì. Òjò tẹ́yìn wá tẹ́lẹ̀ tó pọ̀ jù yẹn, àwọn kan wá ń lu òkè. Àwọn àgbẹ̀ ní pé kójò máa lọ lójoojúmọ́ ní ìdí wọn. Olùmọ̀ bàtà tó jẹ́ businessman, àwọn tó ń tajà lẹ́kọ̀ọ́ ló ń la ní kí ní kójò má lọ rárá rárá láyé yìí ni. Ìyẹn la kó lórí kan sọ pé rídọ̀ náà sí gáyà tó ńlá ìdúrà wà rídọ̀ ńlá. Ọmọ àbá yìí ní ẹ̀rí ọdún ọmọ ẹ̀dẹ́ èèyàn gáyà tó ńlá ìdúrà. Àyè kan ní tó ṣe wípé ẹnìkan ò lè débẹ̀, ò lè tẹ́ ọmọ ẹ̀dẹ́ èèyàn lọ́rùn. Àǹfààní tí ọmọdé wa fẹ́ ti fún wa ní wípé gbogbo ìgbà ti rí sáà ṣe sùúrù pẹ̀lú ìpìlẹ̀ ayé bá mú wá bẹ́ẹ̀. Ramadan fẹ́ kọ́ wa ní sùúrù. Ẹ̀pẹ́ bàtà àbájọ látàárọ̀ ń sìn. Ẹni tí ó dẹ̀ oúnjẹ kò ní pé kò lóúnjẹ ńlẹ̀. Ilé ráìsì wà ńbẹ̀, ẹ̀wà wà ńbẹ̀ àti gbogbo ẹ̀. Bọ̀ kò lè ṣe kí ni kò lè súnmọ́, yóò wá fún ẹ̀ ní sùúrù. Ṣé àsìkò ti bẹ́ẹ̀ tó? Ẹlòmíì gan yóò tún lọ wá do. Wá wá do ọwọ́ ẹ̀ àti wà ní àdúrì ti tó. Ìṣẹ́jú lè káàkiri tí bá ti tó sí ilẹ̀ ti kí ni ilẹ̀ ti tú. Òun tírènà ara ẹ lórí kí ni lórí àfọ́bọ̀. Òun fi ìtànpẹ̀ ní sùúrù òfin sọ rẹ̀ pẹ̀lú àǹfààní kí ni àfíà, pẹ̀lú àǹfààní àwọ̀ gbígbà. Ó wá fi sùúrù kọ́ ẹlẹ́nì fún 29 or 30 days òfin kìíní ẹ̀kọ́ rẹ̀ nígbà táwọn ṣe tán ìyẹn ó tún ti lékún nínú kíni nínú ìṣe sùúrù lórí ọ̀rọ̀ ilé ayé. Eléyìí nínú àǹfààní tí oṣù Ramadan tó ṣe kíni tó fẹ́ mú abá náà nìyẹn. Bákan náà, Ramadan ṣáàrù ìbàdà. Ramadan ó fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ ìjọsìn. Bá a ṣe lékún nínú ìjọsìn fọ́lọ́wọ́n ọba tó dá wa. Bá a ṣe lékún torí pé tọ́lọ́wọ́n ọba nípa látòrí ẹ̀dá wọn náà ní kí ni òun náà ní ìbádà ìjọsìn. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní ìdájọ́ ní ìdọ́mọ ẹ̀dẹ́yà bí ó ṣe fún ká jọ́sìn fún mi. Ma uridu minhum min rizqin, ní òfin owó lọ́dọ̀ wọn. Wa ma uridu an yut'imuni, bẹ́ẹ̀ ni ìní kan pè mí ọ̀rọ̀. Inna Allaha huwa ar-razzaqu dhul quwwatil matin. Ọlọ́run bá ní jọlá, ọba tó rọrọ̀ ní ọba lágbára àtìgbà ní àtìgbàdégbà. Èsì kó lówó lónìí kò ní lọ́la láà owó Ọlọ́run owó tí ó máa bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni gbogbo òròyìn bá fún Ọlọ́run àwọn àbá sọ pé àgbàlíyà. Tẹ́bá ní Ọlọ́run ọba, tẹ́bá ti kí ní kan ròyìn ẹ̀ wípé Ọlọ́run ọba Al-Hayyu, ọba tó ń bẹ ni. Ìròyìn kan bọ̀ wà tó ṣe wípé a lè má sọ jáde àmọ́ ti wà pẹ̀lú ẹ̀. Kí ni nǹkan náà? Al-Azaliyya. Ó túmọ̀ sí pé ìmọ̀ abẹ́rẹ́ ìmọ̀ abẹ tó ti ń bẹ látìgbàdégbà ni. Kò sẹ́ni tó má bẹ̀rẹ̀, kò sẹ́ni tó mọ̀ pé ẹ̀.
Gbogbo ń tẹ́ bá ti ròyìn Ọlọ́run pátápátá nínú ìròyìn, ẹ fi àzàlíyà pẹ̀lú ẹ̀. Ọba ọlọ́rọ̀ ni huwa Razzaq, ọba ọlọ́rọ̀ ni, ìrọ̀rọ̀ rẹ̀ kò ní bẹ̀rẹ̀, kò tẹ̀kúmọ̀ ìpìlẹ̀ rẹ̀. Tó ń dábàá mọ̀ ìpìlẹ̀ bá lòdì bẹ́ẹ̀ mọ òpin ẹ̀ kò ní. Tó Ramadan fún wa láǹfààní àti ìṣèjọsìn olówó iyebíye ọlọ́kan òjọ̀kan oríṣiríṣi nínú oṣù Ramadan. Bọ̀dùkà ti pé à ń gbàwẹ̀, lẹ́yìn àwẹ̀ ká ń gbà, ẹ máa rí onírànràn ìjọsìn, àwọn yóò máa yẹn náfìlà, àwọn tó jòkúlẹ̀ tí wọ́n máa ṣe àgáàrù wọ́n máa ṣe, àwọn tí wọ́n ṣe tìláwọ́tò Kùránì wọ́n máa ṣe ìbáṣẹ́wò àwọn ṣe kí ni yóò àwọn pé àwọn ránṣẹ́. Tábà ṣe lè bá àbúrò adarí ẹ̀ sálẹ̀, àṣe kí ni àṣe sọ̀rọ̀ tàràwí. Yẹn ni pé a kírun tàràwí, irun àkíntìmí. Eléyìí Ramadan fún wa ní àǹfààní kíni, àǹfààní ìjọsìn. Tẹ́ bá wo àwọn nǹkan dáka min fawaid Ramadan, nínú àwọn àǹfààní oṣù Ramadan àti kàwọn lọ bí márùn sí di mẹ́fà. Ramadan fún wa láǹfààní àti pàpọ̀ mẹ́rin wa. Ramadan fún wa láǹfààní àti kíni àti pàpọ̀ máa wa. Ramadan fẹ́ ṣàtúnṣe wa lórí kíni, lórí àádáàdà nípa ọ̀rọ̀ ilé ayé. Ramadan fẹ́ kọ́ ẹ̀mí wa lórí bá ṣe ṣe sùúrù lórí tó bá bá wa láyé nínú dáadáa ní àbádọ́wò ní àbókù ilé ẹ̀ka lórí. Ramadan fún wa láǹfààní ìrántí Ọlọ́run, bẹ́ẹ̀ ló fún wa láǹfààní àti ṣe kíni, àti ṣe ìjọsìn. Ìbádàlá ẹ̀yin ẹrú ti Ọlọ́run. Àwọn eléyìí òun ni àwọn àtújọ àǹfààní tí oṣù Ramadan tí ó fẹ́ fún wa. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bèèrè lọ́wọ́ ara wa. Kayfa nasta'id li shahri Ramadan? Kayfa nasta'id li shahri Ramadan? Báwo lèèyàn ṣe ń palẹ̀mọ́ fún oṣù Ramadan? Ìgbà tá ti kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan tó ń bẹ́ẹ̀ yìí, ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ palẹ̀mọ́ de àlejò ńlá tó ń bọ̀ wá bá wa. Àlejò tó ń bọ̀ yìí, báwo la ṣe ń palẹ̀mọ́ fún? Báwo la ṣe ń palẹ̀mọ́ de eléyìí nínú àwọn ẹ̀kọ́ kan tí àwọn àfáà ṣe wá lójú kòkòrò ń pa ẹ̀mí. Àwọn àfáà kọjúra lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni àìmọye wáàsí, àìmọye ọ̀rọ̀ olùwọ́sọ̀. Torí tó bá ní káwọn èèyàn ṣe ìtẹ̀ẹ̀dá ní Ramadan, káwọn èèyàn ṣe ìpalẹ̀mọ́ fún Ramadan, ẹlòmíì tó gbọ́yé òní pé a ọlọ́wọ́ a owó tí mo wá wáyé ẹ̀, owó la fi ń gbàwẹ̀, owó la gbọdọ̀ fi gbàwẹ̀. Ṣé owó nìkan ni wàá fi gbàwẹ̀ ni? Wọ́n lè àwọn oúnjẹ tá a fẹ́ rà, àgbàdo àti ọkà bàbà, mílíkì tá a máa mú àti bọ́ńdìtà àti kíní, ìyẹn ni wàá máa kó dààmú bá rẹ̀ lé lórí. Pé àwọn eléyìí nìkan ni wọ́n fi ṣe ìtẹ̀ẹ̀dá pé Ramadan ni. Ìyẹn láṣẹ lè fi ra wípé kayfa nasta'idu li Ramadan, báwo lẹrú ṣe ń palẹ̀ mọ́ fún oṣù Ramadan tó ṣe wípé àwọn àǹfààní tí oṣù yìí tó ní nínú oníkòwárù. Báwo lèyẹn ṣe ń palẹ̀ mọ́ fún Ramadan tó ṣe wípé àlejò ńlá nígbà tó bá dé yóò ra àǹfààní olówó iyebíye láì ní pẹ̀dínkù kankan nínú ẹ̀? Ìyẹn ní ká fi bèrè lọ́wọ́ ara wa pé báwo la ṣe ń palẹ̀ mọ́ fún Ramadan. Eléyìí àwọn ìtòsí wípé ìdáhùn sí yóò máa wá lábẹ́ àwọn nǹkan táwọn ọkọ̀ fún wa yìí. Ìdáhùn tí ó máa wá ní tí ó máa tọ́ka sí wípé dájúdájú pọn dandan dandan èèyàn máa ń palẹ̀ mọ́ ní gbogbo tá a bá fẹ́ ṣe pátá, èèyàn máa ń palẹ̀ mọ́ fún ni. Lápèjúwe ìsìn, èèyàn fẹ́ tíráàbù, ó fẹ́ kìrìn àjò, yóò palẹ̀ mọ́ àbí ò ní palẹ̀ mọ́? Yóò palẹ̀ mọ́, ó ti dandan, yóò palẹ̀ mọ́. Èèyàn fẹ́ ṣe intiqal min al-makan ila al-makan akhar, ó fẹ́ kúrò láyè kan, yálà ilé kan ló fẹ́ kúrò ńbẹ̀, ó fẹ́ bọ́ sí ilé mi, yóò palẹ̀ mọ́ àbí ò ní palẹ̀ mọ́? Yóò palẹ̀ mọ́. Gbogbo tábàtẹ́ ṣe láyé, a máa ń palẹ̀ mọ́ ni.
Ibn Abbas radiyallahu anhu ó sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀ka nígbà tí Ọlọ́run bá àlékẹ́ ọlá ń sọ nínú àlùkò ní pé fatazawadu fa inna khayra zadi taqwa. Ọlọ́run ní fatazawadu, ẹ sára di ẹ palẹ̀ mọ́ o, fa inna khayra zadi at-taqwa. Èyí tó wá fi ń dáa jù nínú palẹ̀mọ́ òun ni kí ni? Onífàyọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ̀rọ̀ yìí fún àwọn tó fẹ́ ṣe ìrìn àjò hájì. Ibn Abbas radiyallahu anhu kàbálà wọn Ibn Kathir ló mẹ́mẹ́. Àmì Ibn Abbas ní àwọn àrùn kan bẹ nínú àwọn ìran àwọn ará Yaman. Àwọn ará Yaman ni wọ́n. Wọ́n ní wọ́n máa pè àwọn ní mutawakilun. Wọ́n ní nahnu mutawakkilun. Kí ni wọ́n pè ní mutawakkilun? Wọ́n ní àwa ní àwọn olùgbáralé Ọlọ́run. Wọ́n ní wọ́n ti lọ sí àjì, wọn ní palẹ̀ mọ́ kankan. Wọn à ní mú nǹkan kan dání, wọn à ní mú owó dání, wọn à ní mú anything. Tọ́lọ́ wá dé Hajj, wọ́n wà lọ́lọ́lọ́. Tí wọ́n bá bìnrin wọn pé kí ló dé tẹ̀ ṣe palẹ̀ mọ́? Wọn á ní nahnu mutawakkilun. Àwọn ẹni tó gbára lọ́lọ́run, a mọ̀ pé kò sí ọgbẹ́ Ọlọ́run bí àbùkátà wa. A mọ̀ wípé kò sí tábà àgbà ìdí ájì ni Ọlọ́run bí àbùkátà náà. Wọ́n wà mọ̀ sọ àwọn olówó àmọ̀ fún wa. Wọ́n ní ẹsẹ̀kẹsẹ̀ ó ṣe Ọlọ́run pọ̀ fún wọn pé láà kò rí bẹ́ẹ̀. Ìgbà lọ́nà sọ ẹ̀ka lè pé fatazawwadu, tẹ́bá fẹ́ ìrìn àjò Hajj, ẹ máa palẹ̀ mọ́ ẹ gbáradì. Fa inna khayra zadi taqwa. Èyí tó wá fi ń dáa jù nínú ọ̀nà tí ẹ fi ń gbáradì ó ní kí ni? Àtàkùwà, ìpáyọ̀ Ọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀, báwo la ṣe ń gbáradì fún Ramadan? Àkọ́kọ́ òun náà ní pé àníyẹ́tú wà azimatu sadiqa. Láti àsìkò sí àbí àsìkò tó ti síwájú sí, òun ní wípé a ti máa tún àníyàn wa ṣe. A ti máa tún àníyàn wa ṣe pé a pẹ̀lú ògùn Ọlọ́run, àwẹ̀ tó ń bọ̀ yìí tó bá bá mi láyé àjọ̀gbá náà ni. Pàtí ìjọba ti tẹ́lẹ̀ náà, pẹ̀lú ògùn Ọlọ́run, eléyìí náà ní kò wá lọ àjọ̀gbá ni. Insha Allah. Èèyàn ní bàtà ti fi bá àníyàn ara rẹ̀ jẹ́. Torí pé ẹlòmíì, gbogbo tí ó máa rò nílàákàyè ẹ̀ báyìí, gbogbo òrí tí ó máa rò báyìí wípé èyí ṣé màá tún wá bá wọn gbàwẹ̀ yìí báyìí Ọlọ́run ẹ́ ṣé mo tún wá èyí èmi ò mọ̀ ní gbàwẹ̀ yìí ní ìmọ̀ nígbà wẹ́. Ó ní àwọn ọmọ kan tí mo dáṣe tó kọjá lọ́dún tó kọjá tí ó wà mọ̀ sí kí ni àwọn ète oríṣiríṣi yóò wà máa mú kalẹ̀ kálá eléyìí burú káyìí. Eléyìí á gbọ́dọ̀ ta lọ́wọ́ onígbàgbọ́ òdodo èèyàn. Ìta máa ń kọ́kọ́ gbáradì pẹ̀lú olóòrí kí ni? Àníyàn wa. Ìyẹn ni àníyàn wa ń tá gbà lérò lẹ́mìí nípa ìjọsìn yìí. Ìyẹn làwọn àkóhùn ti yọ ọ̀rọ̀ ká pè ní àníyàn. Wọn yọ kúrò nínú ìbàdà ìjọsìn. Gbogbo ìjọsìn tá a bá fẹ́ ṣe pátápátá, àníyàn ṣe pàtàkì. Kí ló dì lẹ́mìí lórí ìjọsìn náà? Ṣé o fẹ́ ṣe fún Ọlọ́run ni? O fẹ́ ṣe nítorí Ọlọ́run ni? Àbò fẹ́ ṣe nítorí Ọlọ́run àfihàn kan? Àbò fẹ́ ṣe nítorí èèyàn kan? Eléyìí nínú àwọn àbẹ̀rẹ̀ tó yẹ ká mọ bèrè lọ́wọ́ ara wa ni. Káàbọ̀ wá ṣe àníyàn wa àti tí ń lọ láti mọ̀ ṣe kí ni? Láti mọ fún àníyàn wa ṣe. Àníyàn ní táwọn olóyìnbó ń pè ní intention. Kí ni tó intend pẹ̀lú àwọn tó ń fẹ́ gbà yìí? Nínú hadith Umar bin Khattab radiyallahu anhu, òun ṣe ọlọ́pàá náà àríwá fún sọ pé innamal a'mal binniyat wa innama likulli imri'in ma nawa. Òun ṣe ọlọ́pàá ní innamal a'mal, ẹ̀rí dájúdájú gbogbo iṣẹ́ pátápátá bí kí ni? Binniyat, yóò máa dá lórí àníyàn tẹ́ni tó ṣiṣẹ́ ẹ̀ fi ṣiṣẹ́ yẹn ni. Wa innama likulli imri'in ma nawa, àwọn ọmọ èdè èèyàn lẹ́sàn iṣẹ́ tó bá ṣe lórí tó bá gbà lérò lórí àníyàn tó bá dà. Ọ̀rọ̀ àníyàn ṣe pàtàkì. Àwẹ̀ tá a fẹ́ gbà tó ń bọ̀ táwa náà dojúkọ tó náà dojúkọ wáyìí. Àtìkí láti máa tún àníyàn wa ṣe. Àníyàn tá a dà kalẹ̀ Kìí ṣe ijọ́ tó bá di alẹ́ Ramadan bí àwọn àdádálẹ̀ tó pọ̀ nínú àwùjọ wa àti àwọn àwùjọ míì náà rẹpẹtẹ. Tó bá di alẹ́ Ramadan, bàtà àwọn èèyàn bá kí tààrà nìkan wá ní ìrànwá ìtù, gbogbo yẹ máa kọ́, ìmáàmù máa kọ́, gbogbo ẹ̀yin ló yẹ máa tẹ̀lé o. Nàwáìtù, nàwáìtù, sọ́wùmù, sọ́wùmù, Ramadanu, Ramadana, títàtà, àìṣàrà, àwọn tìtìlínà, kíníkà, ìláyì, tààdá, ó yẹ ti dàníyàn náà nìyẹn o. Eléyìí kí là ń pè é? Bídà, àdádálẹ̀. Kò sí àníyàn kan tá a máa ń dà fún àwẹ̀ ní bá a ṣe ń kà jáde lẹ́nu. Ní tí wọ́n pè láníyàn, afá àkútù wọ́n ní mahalu níyà alqalb. Àyè àníyàn dáadáa inú ọkàn wa ló ń bẹ. Ẹni tó bá fẹ́ lọ sí ìjọra ń sìn, wà ní lọ sókè lọ wáìtù èrú ìrìdù àmì ìdájìrà nílẹ̀ ìjọ ayọ̀ ọlọ́mọdàníyàn láti lọ sí ìjọra ńlá, kò rí bẹ́ẹ̀. Èèyàn ní gbóúnjẹ rẹ̀ fún ìnà wáìtù ìrìdù àmì àkùlà àdàfàánì. Ilé bígbà tí òun máa tó ṣe kí ni, bígbà tí òun máa ń tó ń ṣe ni. Òun tó ń pè ní àníyàn, intention, nípa àgbàlérò pẹ̀lú ẹ̀, òun náà ní ká dìgbọ́kàn nípa ìjọsìn yẹn. Àti láti wá máa dìgbọ́kàn tó á kò fẹ́ gba àwẹ̀ gẹ́gẹ́ bọ́lá òun ṣe pa mí láṣẹ. Àkọ́kọ́ tó síwájú, òun náà ni àníyàn wa nínú àwọn ọ̀nà táǹgbà palẹ̀mọ́ fún Ramadan. Àníyàn ní kí ni? Ó ní nọ́mbà àkọ́kọ́. Àníyàn kí lápò ní nọ́mbà àkọ́kọ́? Àníyàn wa, nípa àgbàlérò nínú ẹ̀mí wa. Òun ni nọ́mbà 1, nọ́mbà àkọ́kọ́ tó ṣe pé nǹkan kò gbọdọ̀ dàrú pẹ̀lú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àtàwùbàtù nùsù wà kasratul istighfar. Àtàwùbàtù nùsù wà kasratul istighfar. Àtàwùbà, ìmọ̀ wá àforíjì Ọlọ́run àti ìmọ̀ túbá sí ọ̀dọ̀ ọba tó lẹ́rú. Ìmọ̀ wá àforíjì Ọlọ́run àti ìmọ̀ wá túbá síwájú káfíńtì kí ni kí oṣù náà tó gbé wá bá wa. Torí pé nínú àwọn nǹkan tó lè jẹ́ kí ẹrú kárí ògbógbó ń tá a gbàlérò pẹ̀lú ìjọsìn, ìsàfọ̀mọ́ ẹni ara ẹni ó jẹ́ kan nínú ẹ̀. Nínú àwọn nǹkan tó lè dínà ẹrú kúrò nínú àti rí orí Ọlọ́run, ẹ̀ṣẹ̀ jẹ́ kan nínú ẹ̀. Ẹ̀ṣẹ̀ jẹ́ kan, kódà ìjẹ́ kan ẹ̀ṣẹ̀ inú tóbi ni. Ìyẹn lọ́wọ́ wá fún wa pé wàtúbù ila Allahi jami'an ayyuhal mu'minuna la'allakum tuflihun. Ọlọ́run gbogbo ní pápátá, ẹgbẹ́ rí tí ọ̀dọ̀ ní Ọlọ́run ọba lẹ́ni tó ń túbá, ẹwọ́ àforíjì ẹ̀ṣẹ̀ yìí, la'allakum tuflihun, kẹ́ ẹ lè bá jèrè. Kẹ́ ẹ lè bá jèrè kí ni? Kẹ́ ẹ lè bá jèrè. Ẹ̀ṣẹ̀ ó máa ń dínà ìjọsìn fún ẹrú, bíbí pé ẹrú ò ní láǹfààní àti ìjọsìn bó ṣe fẹ́ àti bó ṣe wù ú. Ẹ̀ṣẹ̀ a máa dínà ohun rere fẹ́dà. Tẹ́ṣẹ̀ bá ti pọ̀ jù, a máa dínà àwọn dáadáa. Bẹ́ẹ̀ ni àwẹ̀ tó ń bọ̀ yìí kó bá wa láyé, kárí ìjọsìn ṣe nínú ẹ̀ nínú dáadáa ni. Àwọn ní tó lè di ẹrú lọ́wọ́ nínú ẹ̀, òun náà ní kí ni? Ẹ̀ṣẹ̀, àlàáfí, ọlọ́kan ìjọkan ẹ̀ṣẹ̀. Báwo la fi yanjú eléyìí? Òun náà ní ká máa wá túbá. Òun náà ní ká máa wá túbá. Wọ́n ní ọ̀kan nínú àwọn èèyàn, ó lọ bá nínú àwọn àgbà tábì Hasan al-Basri, ọ̀rẹ́ mọ́ ńlá, ọdún lọ bá Hasan al-Basri ní èrè àfáà wa. Mo máa ń dé dìbò láti dìde kí n lè bá kírun alẹ́. Màá ti gbìyànjú, màá ti ṣapá sọ́sẹ́, màá ti gbìyànjú gbogbo ẹ̀. Ó ní wàlákí láàbùn, àmọ́ màá kàn ní pé mo sùn náà ni, mi ò ní pàdé níbi dìde ìjọsìn kan náà ọba ló ń máa sábà záàlì. Kí ni tó ń fa eléyìí? Ó ní òun máa ń gbìyànjú, òun á fi mi lẹ́mìí pé pẹ̀lú ògbọ́n òun fẹ́ dìde kírun tààjú. Ó ní wàlákí láàbùn, Máa kàn ní pé mi ò ní lè dìde náà ni. Bàtí màá bá jí màá ìpìlẹ̀ ti máa ní sábà kò dání eré àfa wa, kí ni tó lè máa fa ilé yìí? Kí ni tó lè máa ṣokùnfà? Ẹ̀gbọ́n kan tí Amadu bá tó sọ fún mi, ó ní kọ̀yà túká dùnúbàkà, kọ̀yà túká dùnúbàkà. Ó ní in tó ń di ẹ lọ́wọ́ òun náà ní àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀. Tẹ́tẹ̀ bá ti pọ̀jù fẹ́rú, ẹrú ò ní láǹfààní àti lè ṣèjọsìn bó ṣe tó àti bó ṣe yẹ. Yóò máa rí wípé kinní kan àbí kejì, àwọn ẹsíùtì tí ò sí ń bẹ́ẹ̀, gbogbo àwọn náà ní ó máa ṣe kíni, àwọn ẹsíùtì ní ó máa wá. Wọ́n ní ọ̀kan náà àbá àgbà ní àwọn ọ̀gá Abu Sulaiman, wọ́n ní àwọn tó bá yìí pé la tafutu ahadun salatu jama'a illa bi zambi. Ó ní irun jàmọ́ ò ní máa bọ́ mọ́yàn lọ́wọ́ léraléra illa bi zambi, àfi tíyàn bá jẹ́ni tó ń ṣe Ọlọ́run púpọ̀. La tafutu salatu jama'a illa bi zambi. Àfáyín ní ìyẹn oní máa mí fi irun jàmá lẹ́yìn tó ti pé ó ní ìdùnnú kó lè bá wọn bá irun jàmá, wọ́n rí pé irun jàmá ń bọ́, ó bọ́ fún un, kí wọ́n ẹni bẹ́ẹ̀ sọ rẹ̀ kó níbi ẹ̀ṣẹ̀. Torí pé tí ẹ̀ṣẹ̀ bá pọ̀ jù, yóò máa dín náyàn kúrò níbi oore. Oore sì ni kí ẹ lè mọ ṣèjọ́sìn púpọ̀. Lójú bá ti ń ṣèjọ́sìn fọlọ́run, bẹ́ẹ̀ náà ni wàá ṣe máa ṣe kí ni, wàá ṣe máa súnmọ́ náà, bẹ́ẹ̀ làǹfààní tí ó mọ̀ bẹ́ẹ̀ fún ẹ. Tó ṣàìtọ́nù ọmọ sí ẹ̀ṣẹ̀ sí ẹrú kó lè máa ṣe kí ni, kó lè máa jìnnà sí ọba tó dáa, kó lè máa jìnnà sí ọba tó dáa. Kódà ní tí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tó dé, wọ́n ní ọ̀kan nínú àwọn èèyàn, ẹni tó gbajúmọ̀ ni, òun náà ní ta ni onímọ̀mí Ṣáfì. Ìmọ̀mí Ṣáfì wọn ní òun ọlọ́ọ̀tún kó bá àbá rẹ̀, àbá ń jẹ́ wà kí oníṣàkáwùtú ilé wà kí àǹtó ìsì. Ó ní mo lọ sùkú bá àbá mi nípa kíni, nípa ìmọ̀ mi tí ò mú dáadáa nínú iṣẹ́. Fàá ṣẹ́dá ní ilà àtàkì màá sí. Ó ní ibi táfà mi darí mi sí náà wípé kí n fi ẹ̀ṣẹ̀ lẹ̀, kí n jìnnà sí ẹ̀ṣẹ̀. Àní mọ́mí ṣàfihàn ọmọ ọlá ọlọ́ bá àbá ẹ̀ wípé à làwọn kọ́ta wípé làákàyè òun kúrú, tó ń bá hà nǹkan, nǹkan náà ò dúró dáadáa má. Òun tí tó bá ti hàn nǹkan tẹ́lẹ̀ wọn wá ní pé tó ń bá hà nǹkan, nǹkan náà ṣe kí ni, kò dúró déédéé má. Ọ̀nà kan náà ni àbá ẹ̀ fún lọ́nà àbáyọ. Àbá ẹ̀ ní ó ní fàá ṣáàdá ní ìlànà ìmọ̀ọ́sí. Ìdáfà mi wà kẹ́yìn tí tó tọ́ka ní sí wípé kí n jìnnà sí ẹ̀ṣẹ̀, kí n fi ẹ̀ṣẹ̀ lẹ̀ fún nígbà tí ń ṣe Ọlọ́run, kí n jùlẹ̀. Tó ẹ̀ṣẹ̀ títẹ̀, kí ẹ̀wọ̀n kú sínú ẹ̀ṣẹ̀, a máa mọ́nà yàn kúrò nínú ìjọsìn tó lè ṣe láǹfààní síwájú ọba tó dáa. Báwo la ṣe ń mórí bọ́nu eléyìí? Àfi ká mọ̀ ṣe kí ni, ká mọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsìnfáà, ìsìnfáà, ká mọ̀ ṣe táwùbà. So nínú ọ̀nà tí ń gbà kalẹ̀ mọ́ fún oṣù Ramadan, òun ká mọ̀ ṣe ìsìnfáà lọ́pọ̀lọpọ̀, ká mọ̀ ṣe táwùbà, ìtúbà sí ọ̀dọ̀ náà. Bákan náà, ọ̀nà bí ẹlẹ́ẹ̀kẹta táǹgbà kalẹ̀ mọ́ de oṣù Ramadan, ó ní ìbráhù zimma min siyamil wajib. Ká ṣe ìbráhù zimma min siyamil wajib. Ìyóò máa wo wájú ẹ̀ báyìí pé àwẹ̀ mọ̀ sí ń bọ̀, Ramadan, oṣù Ramadan tá a ṣe lọ́rọ̀ ìlú mi ló ti ń bọ̀. Ṣé mi ní àwọn àwẹ̀ ọ̀ràn ilẹ̀ kankan tó ń bẹ lórí mi tí mo jẹ ní gbèsè? Ìyóò máa wo àsìkò tí náà ní ó ti máa wò lọ. Tó wáyé pé o ní àwọn àwẹ̀ gbèsè kan tó ń bẹ lọ́rùn ẹ, ó wà tètè kí ni, ó wà tètè gbà. Ilé ìmọ̀ sábà fẹ́ sí orí àwọn obìnrin. Wọ́n fẹ́ pé sábà bí ẹ̀jẹ̀ wọ́ọ̀dà wọn, bóyá wọ́n ṣe àìdọ̀ ni, àbí ẹlòmíì ẹ̀ tó rẹ̀ ní lọ́kùnrin àbí lóbìnrin tó wá ti dín àwẹ̀ kan tàbí kejì, àwọn àwẹ̀ yìí ọ̀rọ̀ yẹn ló jẹ́ lé lórí. Àbí àwẹ̀ kàfàrà ni, ẹni tó búra tó ní pé yóò ti san àwẹ̀ ọjọ́ 3. Àbí àwẹ̀ ànágùrù, ẹni tó jẹ́jẹ́ pé ìwọ Ọlọ́run tó bá ṣe báyìí fún mi, màá dẹ̀ gbàwẹ̀ ọjọ́ kan, gbèsè ní lórí ààrẹ. So àsìkò tá ń bẹ nú ẹ̀, àbọ̀ ṣe tá ń pè ní Ibrahim zimma, àbọ̀rọ̀ bọ́sẹ̀ kúrò nínú àwọn àwẹ̀ gbèsè tá a bá jẹ kí Ramadan tó dé.
Àyàn gbọ́dọ̀ gbà kí Ramadan yìí bọ̀hùn láyé lẹ́nu tó ṣe pé ó jẹ gbèsè Ramadan kan tẹ́lẹ̀. Ramadan kan ti wà márùn ẹ̀ tó jẹ kalẹ̀ tí ó ti ṣe kí ni, tí ó ti yanjú. Eléyìí ni wọ́n sọ ń pa ìyá wa Aisha radiyallahu anha. Àdìsí wọ́n látọ̀dọ̀ Sàlámù tó ní qala sami'tu Aisha radiyallahu anha. Wọ́n ní àbí Sàlámù ní òun gbọ́ látẹnu ìyàwó Aisha tó máa ń sọ báyìí wípé kana yakun alayya sawmu min Ramadan fala astati'u an aqdiyahu illa fi Sha'ban. Wọ́n ní àwọn Aisha sọ pé máa máa jẹ́ gbèsè àwẹ̀ tó ti pé àwẹ̀ yìí ò ní máa bẹ́lẹ̀ sí mi ní tígbà tí Ṣàbán ló fi dé. Tí Ṣàbán bá wá dé, màá tó ṣe kí ni, mo parí gbogbo gbèsè àwẹ̀ tí ń bá jẹ. Tó ní Ṣàbán bá mẹ́nu ẹ̀, òun náà ni oṣù tó fẹ́yìn sí Ramadan. Wọ́n tó jẹ́ gbèsè àwẹ̀ ó bá nínú àwọn àmì Rabiul Awwal, Rabiul Thani, Jumada al-Ula, Jumada al-Thani, Rajab, Ṣàbán. Ó bọ̀ rí pé òun ẹgbẹ́ ẹ̀ nínú Ṣàbán. Eléyìí pàtàkì jùlọ ó fẹ́ pẹ̀lú àwọn ìyá wa, àwọn obìnrin wa. Àwọn àpò àwọn abẹ́rẹ́ ayé aláti sọ fún wọn à gbèsè àwẹ̀ tó bá tó gbìyànjú ẹ̀. Àwọn náà ní láti àtìsí ẹ̀ ó lè bá ti kí ni, ó lè bá àforíkọ́ kó nínú àwọn gbèsè àwẹ̀ tó ń bẹ lọ́rùn ẹ̀. Kò sí pé ìtọ́rùn òògùn wa nínú ìjọsìn ni, àwọn máa ṣe ráìdọ̀ ni, àbẹ́ni tó rẹ̀ ni, àbẹ́ni tó tíráàbù ni. Àwọn ọ̀gá àwọn àwẹ̀ yìí àbọ̀rọ̀ gbà padà tó ọ̀nà tá a fi ń gbà kalẹ̀ mọ́ fún ọ̀mọ̀dé òun pé ká pé kò sí àwẹ̀ ọ̀ràn yẹn kankan lọ́rùn wa má àtúpàṣe kí ni àyànjú ẹ̀ dáadáa. Bákan náà, nínú ọ̀nà tí a gbà kalẹ̀ mọ́ de Ramadan, mo ní pé kárí pé a kún fún àwẹ̀ gbígbà nínú oṣù Ṣàbáàn bá ń bẹnu ẹ̀. Kárí pé a kún fún oṣù àwẹ̀ gbígbà nínú oṣù Ṣàbáàn. Ọ̀kan náà àwọn sábẹ̀ ó ní ọlọ́jà ó dà gẹ́gẹ́ bí àsìkò téèyàn máa ń gbin nǹkan ọ̀gbìn. Ṣàbáàn wá dàbí àsìkò téèyàn máa ń fomi wẹ́ẹ̀sì nǹkan ọ̀gbìn. Ramadan wá dà gẹ́gẹ́ bí àsìkò láì ṣe kí ni káàká èrè ọ̀gbìn wa. Kò tí ẹ bá ń gba àwẹ̀ lásìkò tá à ń bẹnu ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́kọ́ ní àwọn ẹ̀gbà wa àwọn àdìsí kan, wọ́n ní ó ń ṣe Ọlọ́run kìí gba àwẹ̀ oṣù kan pé lẹ́yìn Ramadan. Bẹ́ẹ̀ ni kò ní gba àwẹ̀ púpọ̀ nínú oṣù kan tó ju Ṣàbáànù lọ. Ó kàn sí pé oṣù Ọlọ́run máa ń gba àwẹ̀ gan-an púpọ̀ rẹpẹtẹ nínú oṣù kíni, nínú oṣù Ṣàbáànù. Ètè ìdáadáa ní Ramadan. Lẹ́nu tó fi ń palẹ̀ mọ́ de Ramadan. Ẹni tó ṣe wípé àwẹ̀ tó gbà láàbù Ramadan tó kọjá lọ lọ́rùn. Àǹfààní ni fún irú ẹni bẹ́ẹ̀ nínú oṣù Ṣàbáànù. Kò wá gbàwẹ̀ kankan yẹn ni pé kò tún fi àwẹ̀ kankan sọ́ra mọ́. Tó bá fẹ́ kán lu Ramadan lásìkò tá à ń bẹnu ẹ̀, Ramadan bá dé, àkọ́kọ́ gbà yẹn lè ṣe kí ni, ó lè ní lára. Tí ó ní lára yẹn wọ́n gbà yẹn wọ́n sábà gbọ́ pé àkọ́kọ́ gbà àwẹ̀ ọjọ́ àkọ́kọ́ yẹn ó máa ń ṣe kí ni, ó máa ń gbó yẹn gan àpà. Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ka àwọn ọmọ sábà sọ wọn ni àwẹ̀ àkọ́kọ́ gbà ó máa ń gbó yẹn o yé, ó máa sábà gbó yẹn là wáyé pé ó gba àwẹ̀ nínú Ṣàbán, ó gba àbí mélòó kan pé ẹgbẹ́ àwẹ̀ bá ti yùsùn mọ́ Monday, Thursday mẹ́mẹ́, àyàwó bí ìdùn mẹ́mẹ́ yìí ní 13, 14, 15, àwọn ìlà ọdún bẹ́ẹ̀ ẹ̀ ó wà lẹ́gbẹ̀ẹ́ lé, ó wá tún gbàwẹ̀ nínú Ṣàbán. Yẹn ni pé àwọn yóò sì tún ẹ tí Ramadan bá dé ìsòwúlà pẹ̀lú rọrùn yóò ṣe kí ni, òun yóò wá fi wẹ́kọ̀mù ẹ̀. Ojú ọ̀nà tá ń gbà fi palẹ̀ mọ́dé Ramadan fún náà ká ṣe kí ni, ká gbàwẹ̀ nínú Ṣàbán. Eléyìí ni àwọn káka yìí, àwọn eléyìí ni páàtì àkọ́kọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ wa. Ní ṣókí, páàtì ẹlẹ́ẹ̀kejì yóò wá jẹ́ kíkéwu àṣìyá, àwọn ẹ̀kọ́ ẹ̀rí oríṣiríṣi, àwọn ẹ̀kọ́ tó ń bẹ pẹ̀lú bá a ṣe ń gbàwẹ̀, káàkọ̀tà àwẹ̀ Ramadan tí àgbòjúkọ. Kódà nínú tí àwọn àbá àkọ́kọ́ wa wípé nínú ọ̀nà tá ń gbà palẹ̀mọ́dé Ramadan òní wípé gbogbo àwọn ìdájọ́ tá a ti mọ̀ tẹ́lẹ̀, ká tún lọ sí kíni, ká tún lọ tún àwọn ọjọ́ àwọn àgbà, ká bẹ̀ sí rán wọn létí àwọn ìdájọ́ oríṣiríṣi. Ìyẹn ni pé àwọn ẹ̀kọ́ ọlọ́kan òjọ̀kan Tó ń bẹ kalẹ̀ fún àwẹ̀ gbígbà. Wọ́n ní ká kí ni ká tún ra wa létí àwọn kìíní yẹn ló pè ní àtàzáwò lil ilmi ìyẹ́sí àlà àkàmù ìyá wọ̀ máa àyíká sí fọ́ọ̀tù Ramadan. Gbogbo àwọn ìmọ̀ta ti máa ń pa àwẹ̀ tẹ́lẹ̀. Bàtàwẹ̀ ẹmọ ń sìn àwọn ìdájọ́ oríṣiríṣi tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀ yóò fi kí ni yóò fi máa rán ẹ̀ létí. Irú àsìkò báyìí àwọn àfáà gbé síra wọn, wọ́n ti gbọ́n síra wọn pàpàpà. Àwọn ìdájọ́ tí wọ́n ti mọ̀ tí wọ́n gbàgbé tí wọ́n ti rántí ẹ̀dùn kan. Ìwọ tó jẹ́ mùsùlùmí náà, ìwọ tó jẹ́ bọ́rọ̀ pé ó lè kà ìwọ ló mú yẹ. Ẹni pé ìwé ló lè kà yóò tún mú àwọn ìwé tó sọ̀rọ̀ nípa kí ni nípa Ramadan. Ẹni tó bá fẹ́ lọ sí Hajj, àsìkò tó fẹ́ lọ sí Hajj yẹn, ó mọ ẹ̀kọ́ pa Hajj o, kò mọ tẹ́lẹ̀ yóò ṣe kí ni yóò ṣe àtẹ̀kír fún rẹ̀, yóò ṣe ìrántí. Yẹn pé yóò rán ẹ̀ létí àwọn ìdájọ́ ọlọ́kan òjọ̀kan tó so papọ̀ mọ́ Hajj tó fẹ́ ṣe. Irú ẹ̀ náà nínú ọ̀nà tá ń gbà palẹ̀ mọ́ ṣe àwẹ̀ Ramadan, òun ni àwọn ìdájọ́ oríṣiríṣi abẹ́rẹ́ ní máa ń rán wa létí ẹ̀. Ẹgbẹ́ inú àwẹ̀ oríṣiríṣi àwọn ìbéèrè kan wà. Ìbéèrè ọdọọdún ni ẹjọ́ ń sáájú ọmọ bínú ìyàwó tí ò sí ìfẹ́ tẹ́lẹ̀ ṣé ó lè dáná fún yàn tẹ́lẹ̀ jẹ́ ó lè dáná sínú àbújáwẹ̀ àwọn ìbéèrè fọ́dún pọ̀. Mo tòtẹ́lẹ̀ ní ìbéèrè fọ́dún pọ̀ tó pé ọdọọdún ẹgbọ́ yálà kẹgbọ́ ní tẹlifíṣàn àbí kẹgbọ́ nínú rédíò. Bọ̀ inú àwọn nǹkan tá a mọ̀ ní pé àwọn ọ̀nà tá ń gbà panimọ́dé Ramadan mo ní pé àwọn ìdájọ́ oríṣiríṣi àákà nípa ẹ̀. Àwọn ìdájọ́ mi tí o ti mọ̀ tẹ́lẹ̀ yóò rán ẹ̀ létí èyí ò bá rántí láǹfààní àti béèrè lọ́wọ́ àwọn tó wà ní lọ́wọ́ tó jẹ́ ẹjọ́ ìdájọ́ báyìí ẹjọ́ bá ṣe báyìí pẹ̀lú àwẹ̀ eléyìí nínú ọ̀nà tá ń gbà palẹ̀ mọ́ de Ramadan. Briefly láti rán wa létí nípa nígbà pè ní àwẹ̀. Àwẹ̀ gángan fún rẹ̀ onígbà pè ní àlìyìnká. Àlìyìnká lùgàtàn yẹn pé kí yàn kóra ẹni tó àbá ní àlìkáfù yẹn kí yàn kóra ró níbi nǹkan tó fẹ́ ṣe. Wọ́n ní ṣẹ́rán nígbà pè ní àwẹ̀ ní àlìyìnká àlìhàkìlì wàṣúrì wà kúlù mùsùlùmí min tulu'i al-fajr ila ghurubi shams. Wọ́n ní nígbà pè ní àwẹ̀ gbígbà wọ́n ní pé kéèyàn kóra ró níbi jíjẹ àti mímu àti gbogbo nǹkan tó lè ba àwọn èèyàn jẹ́ láti bàjẹ́ àtìbàjẹ́ àti láti yọ títí dìgbà tó ń ṣe kí ni tó ń wọ̀. Ètò ń pè ní àwẹ̀ gbígbà rẹ̀ àlìǹtà àlìmùkìlá àwọn àlìmùkìrọ̀ ìkóra ẹni lẹ́nu dúró kúrò níbi gbogbo àwọn nǹkan tó lè bàwẹ̀ jẹ́ nínú làákìrí wọ ṣóòdì nínú àwọn nǹkan tá ń jẹ ni àbí àwọn nǹkan tá ń mu ni. Tó ilé ìwà àkọ́kọ́ dúró inú àwọn àbá ti fà á yọ wípé sábàtọ̀ nípa rúkúnú àtìyá orígun àwẹ̀ wọ́n ní méjì náà ni. Wọ́n ní kí níta orúkúnú orígun ó túmọ̀ sí pé àbọ̀rọ̀ márùn lára nǹkan yẹn. Àkọ́kọ́ àníyàn, ó ní àníyàn. Àníyàn ṣe pàtàkì lórí àwẹ̀ tá a fẹ́ gbà torí ta tó ti fẹ́ gbà wò yẹn. Ṣé torí pé èèyàn kan ń pọ̀ pé kó gbà ní àbúfẹ́ gbà torí pé ìjọ ìtọ́nà pẹ́ láti lé lórí mi. Tàníyàn ẹlẹ́ẹ̀kejì àwọn ìṣètò àpè ní àlìkìntà min tulu ìfáyé ìlànà ìṣàn. A kò dúró níbi jíjẹ àti mímu. Bẹ́ẹ̀ là á kó ara wa dúró níbi gbogbo tó lè bá wọn jẹ́ láti gbàgbé àgbájá yìí bá ti yọ títí gbà tó ń ṣe kí ni tó ń wọ̀. Eléyìí nínú àwọn nǹkan tó dúró yẹn. Tó bá ń sọ ọ̀rọ̀ nípa àwẹ̀, àwẹ̀ pín sí bí ọ̀nà mẹ́ta. Méjì nípìnlẹ̀, ìyẹn ni wípé àwẹ̀ tó ti pé wájìbù ni ọ̀ràn yẹn la ṣe. Bákan náà àwẹ̀ ẹlẹ́ẹ̀kejì àtẹ̀tẹ̀ ọ̀rọ̀ àwẹ̀ èmi lásán wọ́n yìí sọ ọ̀ràn yẹn. Méjì báyìí òní wọ́n pín àwẹ̀ sí àwẹ̀ ọ̀ranyàn àti tí ò ṣe ọ̀ranyàn. Èyí tó jẹ́ ọ̀ranyàn nínú àwẹ̀ ọ̀nà mẹ́ta làwọn yẹn pín sí. Àkọ́kọ́ nínú ẹ̀ ó ní àwẹ̀ Ramadan. Ẹ̀kejì nínú ẹ̀ ó ní àwẹ̀ kàfàrà, àwẹ̀ tí yẹn dáràn tó ó fẹ́ ṣètàràn. Yẹn ni pé àwẹ̀ tí ó fi ṣètàràn yẹn ló pè ní kàfàrà tù. Àwẹ̀ ẹlẹ́ẹ̀kẹta tó ṣe ọ̀ranyàn ó ní àṣìyámú ànádòrò.
Àwọn ìbúra tí èèyàn ṣe lé rẹ̀ lórí. Pé ìrìn Ọlọ́run bá ṣe báyìí, màá fẹ́ gbàwẹ̀ fún ẹ. So ọ̀gá àwọn èyí tí ó kàn wá kàn báyìí, òun ni àwẹ̀ Ramadan. So àwẹ̀ Ramadan rẹ̀ ọ̀ràn yẹn la ṣe lórí gbogbo mùsùlùmí pátápátá. Kí ló dé tẹ́ rí bẹ́ẹ̀? Ẹ lọ wo àyà Al-Qur'an nínú Suratul Baqara, àyà ẹlẹ́ẹ̀kejì láti verse 183 sí débi 185 sí 186. Àyà yìí, òun ni tọ́lọ̀ balẹ̀jọ́lá tó fi ṣe àwẹ̀ lọ́rùn yẹn lé wa lórí. Ọlọ́ni yá ayọ́ alladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ayyaman ma'dudat faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. Àyà yìí bí àyà mẹ́ta, òun náà ní tọ́nà ọba àlejò ọlá tó fi ṣe àwẹ̀ lọ́rùn èèyàn lé wa lórí. Àwẹ̀ tọ́lọ̀ tó lọ́rọ̀ yé wa lórí àwẹ̀ Ramadan. Ọlọ́run ní adé lọ́rọ̀ yìí bá ṣe tí lọ́rọ̀ yẹn lórí àwọn tó ti gba wájú ní kọjá wájú náà kan lórí làwọn kò tó kúrò. Ọlọ́run ní àwọn tàbí kẹgbà yìí àyàmọ̀ màdùdà. Àwọn tó ṣe pé a ka ọjọ́ fún un ni, ó ti bá ní kẹmọ gbà á lọ béèrè. Àwọn àsìkò gbà kan náà láti kẹ́ fi gbà. Àsìkò gbà wọ́n ní ṣàrú Ramadan, àsìkò oṣù Ramadan wọn náà láti kẹ́ fi gbà wọ́n yẹn. Ayà tó wà ń dálẹ̀, Ọlọ́run ní ṣáàrù Ramadan, ẹ̀rí oṣù Ramadan, alladhi unzila fihi al-Qur'an, ó ṣe pé oṣù tó ṣe pé aṣọ àlùbáńkà rẹ̀, hudan lin-nas wa bayyinatin min al-huda wal-furqan. Kùránì tó ń jẹ́ ìmọ̀nà fáwọn èèyàn, ó jẹ́ ń jẹ́ òfin yà láàrin irọ́ àtòdodo. Wa man shahida minkumu shahr. Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó sì náà bá wá bá láyé nínú yín, falyasumhu, ó gbààwẹ̀ ní oṣù náà. Àwọn àfáà ní àyà yìí, wa man shahida minkumu shahr falyasumhu. Gbogbo ẹnikẹ́ni tó kù náà bá bá láyé, ó ṣe kéde, ó gba àwẹ̀ náà. Àyà yìí ni àyà tí ó ń sọ fún wa wípé àwẹ̀ ọ̀ranyàn ni lórí gbogbo mùsùlùmí, àyàfọ́ ká ṣe kí ni káyọ́lẹ̀. Báwa bí eléyìí, àwọn àfáà sọ fún wa wípé àwọn kí ni nǹkan tó jẹ́ ṣùrùtù àfíàn, àwọn tó jẹ́ májẹ̀mú ká gbọ́rọ̀ ní lára ẹni tó fẹ́ gbàwẹ̀. Àkọ́kọ́, al-muslim, àwẹ̀ Ramadan tó ń bọ̀ yìí, mùsùlùmí la ṣe lọ́rọ̀ yẹn fún. Ìwọ tó bá ní kékeré tí ò ṣe mùsùlùmí, ẹ̀fà mi tó máa ń béèrè nínú àwọn béèrè tó gbajúmọ̀ ni o. Wọ́n ní ẹ ọ̀rẹ́ mi kan ó ayọ̀ tí ó dùn mọ́ra wa, òun ṣe mùsùlùmí, ọ̀tún kan ní òun láìkàwé yẹn ṣá, òun náà kàn mọ́ tó lè máa gba àwẹ̀ yẹn, sọ fún pé kò lè gbà á. Torí pé májẹ̀mú àwẹ̀ gbígbà àwẹ̀ Ramadan ó lè bá a di ká tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹrú, òní pé kẹ́rú náà ṣe kí ni, ó jẹ́ al-muslim, ó ti kọ́ jẹ́ mùsùlùmí. Ẹ̀kejì, ó gbọ́dọ̀ jẹ́ alibaligu, yàní alibulugu bá ọ̀tẹ́lẹ̀ pẹ̀lú èèyàn bẹ́ẹ̀, yẹni pé ẹni tó bàlágà, àwọn tó ti bàlágà ní kí ni láṣẹ àwẹ̀ lọ́rọ̀ yàn lé lórí. Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ wa tí ò tí ì dépò bàlágà, àwọn ìjọba yàn fún wọn. Ẹni tó ṣe wípé àwọn ọpọlọ ń bá ajá alágànná, ìyẹn ni pé báwo pé àwọn tó yà wèrè, àwùjọ ọ̀ràn yàn fún wọn. Òmọdéwọ̀n ẹlẹ́ẹ̀kejì nìyẹn, àlàáfíà ẹ̀ tó ní làákàyè, àwùjọ ọ̀ràn yàn fún. Bákan náà, àṣàhì, ẹni tó lálàáfíà tí èdè kó rẹ̀. Olùpẹ́ tí ọba wà tí Ramadan bá báyìí láyé tó bá rẹ̀, Ọlọ́run ti yọ irú àwọn èèyàn kúrò mẹ́. Ọlọ́run ní faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ọlọ́run ní tabari ẹni tó ṣe wípé Ó tẹ̀rìn àjò nínú yín àbí ó rẹ̀ àwọn aláàrẹ̀ nínú yín àbáwọn àrìnrìn àjò ní fa'iddatun min ayyamin ukhar, tí wọ́n fi àwẹ́lẹ̀ ní àsìkò Ramadan. Tí àárẹ̀ náà bá lọ tán, nígbà tí àwẹ̀ tó wá lọ, wọ́n padà ṣe kí ni, wọ́n dá àwẹ̀ yẹn padà wá. Tó àgbáyé ẹni tó bá rẹ̀ kò ní ṣe kí ni, òun ò ní bá nínú májẹ̀mú inú gbàwẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ aláàárẹ̀. Al-muqim, ìyẹn ni pé ìyẹn gbọ́dọ̀ máa bẹ nírìn àjò, torí pé a ṣe àwẹ̀ lọ́rùn àyàn ẹni tó bá wà nílé. Tí a bá tẹ̀rìn àjò, a ṣe ní yọ̀ǹda burúkọ̀ ni. Eléyìí ẹ̀bùn Ọlọ́run tó fún wa ní Ọlọ́run náà sọ pé màmá gánà ní túmọ̀ ní lọ́nà áwọ̀ àlá sáfàrí. Ìyẹn bá tẹ̀rìn àjò táàbù lọ, tó lè fi àwẹ̀ yẹn lẹ̀. Tí àwọn bá parí tán, nígbà tó bá padà dé, bá parí, tó lè padà dá àwẹ̀ yẹn padà. Wọ́n ní ṣé ìyẹn ti ń bẹ lásìkò tí a yí ẹ̀ ló ń bẹ o. Ohun kẹta ní à ọ̀dẹ̀ aeroplane ti wa ẹ aeroplane ò bá wà ní ọ̀pá ayé Àlùkùránì rẹ̀ náà. Tó fẹ́ sọ fún wa pé sáyẹ́ǹsì pa ayé Àlùkùránì rẹ̀ ni. Wọ́n ní kí wọ́n sọ pé ẹ tí wọ́n lọ sí aeroplane náà ó lè mọ ẹ ìdí rúkútọ̀ tọ́lọ́run ṣe fún ni. Ó lè lò ó, kò ní bá láìsí. Ẹni àtúwádẹ́ lọ sí ibi Amẹ́ríkà ń plane kan láti wọ̀ láàrin 2 hours wá dé bẹ́ẹ̀. Tó travel àbí ò travel? Ó travel, ó má gbàwẹ̀, ó láǹfààní ẹ̀. So àwọn eléyìí ni in tí wọ́n tò jọ fún wa gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ó jẹ́ ṣùrùt fún gbogbo ẹni tó bá fẹ́ gbàwẹ̀. Báwo la ṣe ń mọ̀ wípé àsìkò Ramadan ti tó? Ọ̀nà méjì ni. Ọ̀nà àkọ́kọ́, èrú ìyàtọ̀ ìyá. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Pẹ̀lú pé kárí kí ni, kárí ìlé fẹ́sù láàbìlẹ̀ ìta. Èyí ṣe calculation táwọn èèyàn calculate o. Wọ́n ní kálọ̀ jòkó ti àwọn scientist o. Wọ́n ní kálọ̀ jòkó ti kàlẹ́ndà. Káwọn àfáà yín kálọ̀ máa kó kàlẹ́ndà jọ, kàlẹ́ndà bíi 30. Wọ́n mọ̀ yọ owó síra wọn báyìí, eléyìí lọ, eléyìí lọ, eléyìí lọ láà. Wọ́n fi ìdájọ́ Islam lọ́wọ́ sáyẹ́ǹsì. Sáyẹ́ǹsì lè fún wa lọ́wọ́, pọ̀ tó ń kọ́ ló ṣèdájọ́ fún Islam lọ́wọ́. In tó rinlẹ̀ jù nínú tá a fi mú ìbẹ̀rẹ̀ àwẹ̀ oníkíni rúyàtì ìlà. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Ká rí ìlétésù ọ̀ ká gbọ́ ìkéde pé wọ́n ti ṣe kí ni, wọ́n ti rí oṣù ti jáde. Kí ẹ sì má ṣagídí, torí pé àwọn alágídí ń bẹ, wọ́n sì yé máa bẹ. Ẹni ó di pé àti ìrí ń tiwa o. Ọlọ́run ò lábọ̀ wá lọ́rùn wípé dandan dandan gbogbo wa gbọ́dọ̀ fojú rí. Ìdí àyà Kùránì sọ fún mi pé faman shahida minkumu shahra falyasumhu. Gbogbo ẹnikẹ́ni tó sùn náà bá bá láyé, ìbániláyé pẹ̀lú kéde, ìbániláyé pẹ̀lú rírí, òun ni ìkan méjì yẹn náà ni. Gbogbo báyìí ti pé àti tí ẹ bá fojú rí inú wọn ní pé gbogbo àwọn ẹni tọ́lọ́wọ́n bá òjò lójú, ẹni pé àwọn afọ́jú wọn lè gbà wẹ̀ nìyẹn. Torí pé àwọn ò lè fojú ara wọn ṣe kí ni, wọn lè fi rí. Ọlọ́run ò sí ní májẹ̀mú bá kó dìgbà tí wọn náà bá rí ẹni ṣàgídí. Agídí yẹn, ẹni tó bá dé àjálù ní àìmọ̀kan ni. Àìmọ̀kan òun agídí yẹn bá dé. Àwọn tó sì ń sì ti rú eléyìí wọ́n sì ń bẹ. Pé bàbá wa sọ pé wọ́n ti kéde fún lóṣù, agídí náà wọ́n ṣe. Wọ́n ló dìgbà táwọn náà bá fojú àwọn rí. Ẹni kó jòkó lẹ́ka ṣàlàyé ẹni pé wọ́n mọ nǹkan kan àti ká mọ̀ bí Ọlọ́run bá fún wọn. Tó bá ti gbọ́ ìkéde ìgbà àwọn náà lóṣù, ọ̀nà àkọ́kọ́ tá à ń gbà ṣe kíni tá a máa bẹ̀rẹ̀ àwọn ènìyàn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì òun ni ká ṣe kíni, ìkìmáàlù ìdàlù Ṣàbán. Ìyẹn ni pé kí wọ́n ka Ṣàbáàlù tó pé. Tó bá di méjì náà ní oṣù, méjì náà lóṣù, inú kó jẹ́ 29 àti kó ṣe kí ni, kó jẹ́ 30. Àti sọ fún àtàwọn èèyàn máa ń sọ, wọ́n ní ìsọnù bíi 30 àwẹ̀, ìsọnù kan ìsọkúsọ ní ẹlẹ́dẹ̀ Yorùbá. Bàbá gbàwẹ̀ tí àwọn bá jẹ́ 29, wọ́n ní à oṣù ní kan láà oṣù òdì kankan. Tó bá ti pé 29, ìtàjẹ́ kó oṣù pé lọ́dún yẹn náà nìyẹn. Tó bá jọ bá pé 30, ìtàjẹ́ kó ṣe kí ni, ó pé náà nìyẹn. Oníṣẹ́ náà ní Muhammad sallallahu alaihi wa sallam ó ti kọ́ wà lẹ́kọ̀ọ́ tó yè tó yè tó ń palẹ̀.
Bùkátà sí ká máa dààmú ara wa. Ìlétésù 29 àbí 30 náà ni. Tó bá pé 29 àbí tó bá pé 30. Làbúrò sí pé afẹ́fẹ́rẹ̀ àwẹ̀, àwọn àkàṣà bá títà bá máa pé 29. Alẹ́ 29 ni wọ́n máa wá ìlétésù. Tí wọ́n bá wá rí ìlétésù títí ó fi dàárọ̀ ọjọ́ kejì, ó túmọ̀ sí pé àkàṣà bá pé ṣe kí ni kó pé 30. Ọdún bá pé 29 yẹn tó fi láti yọ, ó túmọ̀ sí pé ṣàbánu ọdún yẹn mélòó ló jẹ́ 29, àwọn àbẹ̀rẹ̀ àwọn ọjọ́ kejì. Eléyìí ó ní àwọn ọ̀nà tá ń gbà bẹ̀rẹ̀ àwẹ̀ nínú ohun tó fẹsẹ̀ rinlẹ̀ gẹ́gẹ́ bí àsìkò à ń ṣe sọ́mùrì ẹ̀ fún wa. Now, nínú àwọn nǹkan tó jẹ́ súnánù àwẹ̀, nínú àwọn nǹkan tí a gbọ́dọ̀ mú di mẹ́rù wa, nínú àwọn nǹkan tí a gbọ́dọ̀ máa ṣe nínú àsìkò àwẹ̀ gbígbà. Àkọ́kọ́, àsàhùn, àjẹsàrò, gbogbo ara ti ilé àmọ́ ara léṣe náà ni. Ìjọ náà ní sàbá àwọn ìfàyínà ní sọ̀rọ̀ báràkà, ẹ máa jẹ sàárì. Torí pé nínú bàtíjẹ yẹn, àlùbáríkà bẹ́ẹ̀. Àwọn ìdíkọ̀ láìka, ó ní ìyàtọ̀ tó ń bẹ láàárín àwẹ̀ tiwa àti àwẹ̀ tiwọn, àtúnlá ti sàhùn, ó ní náà fi jíjẹ sàárì. Àwọn ìjẹ sàárì, àwọn ní àwọn ẹni ọ̀hún, àwọn tí èsè mùsùlùmí. Àwọn náà máa láwọn ń gbàwẹ̀, àwọn ìjẹ sàárì. Àmọ́ àwọn mùsùlùmí, àwọn ṣe kí ni? Àwọn jẹ sàárì. Ó lè wọ́n ṣe Ọlọ́run pé láyè kan nínú Musnad Imam Muhammad, àdìsí lálàáfíà ni, mo jẹ́ láti sàgbà àrùn wọ̀ ló fi jó àlùmá. Mo jẹ́ náà ní ẹjẹ sàárì, kódà kó ní pé omi gẹ̀ẹ́ kan lẹ́ mú. Tó sàárì nínú tó ṣe pàtàkì ni. Bákan náà, àlèkọ́ ká ṣe tàjílù nìkọ́, ká tètè máa túnu. Ká tètè máa túnu. Tí a bá tètè túnu, eléyìí náà nínú àwọn túnánù àìsíkẹ́ káwọn máa lọ lára. Báwo la ṣe ń túnu? Nígbàkigbà tí òòrùn bá ti wọ̀, lórí bá tó là ń wò túnu. Òòrùn bá ti wọ̀ gbàrà, kájí tí òòrùn ti wọ̀ fọ́jọ́ yẹn, àwọn ẹjọ́ ti ṣe kí ni ó ti parí. Torí tí ìtọ́lọ̀ ń sọ nínú Al-Qur'an náà nìyẹn, hatta yatabayyana lakum al-khaytu al-abyad min al-khayti al-aswad min al-fajr, thumma atimmu siyam ila al-layl. Ila al-layl yẹn, ghurubi shams, àwọn ghurubi shams. Tóòrùn bá ti wọ̀, ìtúrú ti ṣe kí ni? Ìtúrú ti tó ní ẹ̀jẹ̀ ká bá fẹ́ túnu, ká lo dàbídù tó àwọn tútù, táwọn rí tútù gbígbẹ, táwọn rí gbígbẹ, a lè mú àwọn fúrúùtù míì tó kù, táwọn wọlé, a lè mú mi. Then ìdí Ọlọ́run ọba ní ti ọlá lásìkò yìí dáadáa dáadáa. Lásìkò yìí ká fi ṣèjọsìn, ká fi ṣe tìláwàtul Qur'an, torí àwọn àǹfààní tí àwẹ̀ tí ó tó fẹ́ bí fún wa lélẹ̀. Àwọn eléyìí ní ṣókí, òun ni àwọn tí a mọ̀ sí fíkíwù síyàm ní ṣókí. Kí ni àwọn nǹkan tó lè ba àwẹ̀ jẹ́? Gbogbo nǹkan tó wá ti pè ní oúnjẹ, ó lè ba àwẹ̀ jẹ́. Gbogbo nǹkan tó wá ti pè ní mímu, ó lè ba àwẹ̀ jẹ́. Bákan náà, àjìmá, ìbá ìyàwó ẹni láṣepọ̀, ó lè ṣe kí ni? Ó lè ba àwẹ̀ jẹ́. Eléyìí tí a bá bá ìyàwó ẹni láṣepọ̀, ìwé ẹni ti dára, yóò san kàfàrà. Inú kó gbàwẹ̀ ṣàárẹ̀ ìlú kàtàbí àyìn, ó gbàwẹ̀ oṣù 2 gbáko, àbí kó túkùn lọ́rùn ẹrú, àbí kó ṣe kí ni, kó bọ́ àwọn aláìní 30, kó bọ́ wọn lẹ́ẹ̀kan náà. Tó ẹni tó bá dáná pé ó fẹ́ ìyàwó ẹ̀ láti pẹ̀lú àwọn, àmì ẹni tó bá ṣe kí ni, ẹni tó bá jẹun àbí tó bá mu tí ò bá màmá, kò ní problem, kò gbà lọ. Àbájú tó màmá, èyí tó lékè tó ní pé yóò ṣe kí ni, yóò tún àwọn yẹn, yóò tún sọ padà. Abẹ́nà máa lọ sọ́lá iṣẹ́ àgọ́ yìí, kó jẹ́ kí ó ṣe wá láǹfààní, kó wúlò fún wa láyé báyìí àti ní àlùkìyámà. Díẹ̀ tó kù sí àwẹ̀ ó ti dé yìí, Ọlọ́run kó má jẹ́ kí ó bá wa lókùú, kó má jẹ́ kó bá wa ní aláàárẹ̀, kó jẹ́ kó bá wa láyé, kó bá wa láyé wa nínú àlàáfíà àti owó níní. Wala la hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum.
وعليكم السلام ورحمة الله وبركاته.